Kó má parẹ́ mọ́, èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa pè. Yínká títí dé aláràgbà ìdá.
Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú dákun, mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Àjàní dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àdìsá dákun, mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Oní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́kan níta. Mo làbò sílẹ̀, o lè pọ́n mi lá. Ó gbọ́n mú sẹ́nu, ṣe ló ń gé mi jẹ́. Èékánná ọwọ́ rẹ̀ ń ya mi lábẹ́.
Ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ kó kókó
Ṣe lánàá rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń gùn fún un.
Àlàní dákun, mò ń bẹ̀.
Níbi Ọlọ́run ní pẹ́pẹ́yẹ sọnù.
Àkànní dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Òmù kò títí parí ń ro mi.
Kò lè.
Okó kọ̀ kò lè mọ́ mi lẹ́nu. Àfọwọ́fà tí ṣe ló tún ṣe ṣúkẹ́ ṣúkẹ́. Àjàní dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá pẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Jẹ́ kí ó bọ́ mi mọ́. Àdìsá, jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá jẹ́ mi ló lò kó abẹ́rẹ́ ó, jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ó bọ́ mi ó mọ́.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Yeah.
Bó bá ṣe mi ló lóko abẹ́rẹ́ ó, jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí dá mi mọ̀.
Kẹ́mi òjò bá rọ̀.
Jẹ́ kí dá mi mọ̀. Bó bá jẹ́ mi ló làwọn ẹnu rẹ̀ ó, jẹ́ kí dá mi mọ̀.
Ṣùgbọ́n mi gold.
Jẹ́ kí dá mi mọ̀.
Jẹ́ kí dá mi mọ̀.
Ẹ sọ̀rọ̀
Táíwò Àtọ̀dá.
Bó bá ṣe mi ló
lónìí lónìí ó, jẹ́ kí dá mi.
Àdùkẹ́ mi, mò ń bẹ̀bẹ̀. Aládùkẹ́ mi, mò ń bẹ̀bẹ̀. Àwẹ̀rọ mi, mò ń bẹ̀bẹ̀. Mo ti ń gbogbo sálẹ̀, mò ń ro mí.
Ẹ̀fọ́ rọ̀kọ̀ bó ti gbogbo
Mo ti para mọ́ lára kan mi o.
Paul Àdìsá, God bless you.
Bí mo pé lówùrọ̀ wá
Mọ́túnráyọ̀. Kẹ́mi òjò bá rọ̀.
Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ. Bí mo bẹ̀rẹ̀ òbò lálẹ́ wà ló tirẹ̀ ẹ́. Ṣé mi ò rí bó o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òbò tí mú ní gbàgbé ní bẹ níta.
Tí mo nígbà pélé ń bẹ́ ń ta.
Àgbá yamuyamu ọmú ń bẹ lóde. Àwọn kó mú kó pọ̀ wọn ò lóhùn kan. Àwẹ̀lé mi, mò ń bẹ̀bẹ̀. Aládùúkẹ́ mi, mò ń bẹ̀bẹ̀. Àánú rẹ̀ àtàwọn ọmọ ló ń ṣe mí o. Àdùkẹ́ mi, mo wá bẹ̀bẹ̀ o. Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okú ọkọ rẹ̀ ó mọ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Mo ní o jẹ́ kí okó baálé rẹ̀ ó mọ̀.
Bó bá ṣe mí lónà òbò abẹ́rẹ́ o, jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó mi mọ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Brother Mercy.
Àdùkẹ́. Bó bá ṣe mí lónà òbò
Lọ́lọ́bọ̀ lọ́lọ́bọ̀ bẹ̀rẹ̀ o.
Jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kí ẹnu ọkọ ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ́. Bó bá ṣe mí mo nà mú àyà rẹ̀ o. Jẹ́ kí ẹnu mi mọ́.
Níní Ọlọ́run ní pẹ́pẹ́yẹ sọnù.
Jẹ́ kí ẹnu ọkọ ọmọ.
Àyìnkẹ́ Gold. Ọlájídé, I God bless you everybody. Please forgive me. I love you, you know that.
Má máa gbẹ́ kan níta.
Lóní
Àrẹ̀mú mi mo máa ń bẹ̀. Àpèkẹ́ mi mo máa ń bẹ̀. Aládùúkẹ́ mi mo máa ń bẹ̀. Àríkẹ́ mi mo máa ń bẹ̀. Mo ti ń gbogbo sálẹ̀ kan ń ro mí. Mo ti ń gbogbo sálára ní mi ó. Àràgbá yamuyamu ọmú ó ń bẹ níta. Àánú àwọn ọmọ rẹ̀ ló mi ṣe mí.
Love you, Kẹ́mi Òjòbárọ̀.
Àrẹ̀mú mi mo máa ń bẹ̀.
Ìkọlọ́lá Àdùnní. Mojísọ́lá, love you.
Alárẹ̀mú mi mo máa ń bẹ̀.
Táíwò Ọ̀ṣìn.
Àrẹ̀mú mi mo máa ń bẹ̀. Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀ níta. Bóyá yege mi jẹ lórí ọmú mọ́. Àrẹ̀mú mi mo máa ń bẹ̀. Àrẹ̀mú mi mo máa.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹ̀pọ̀n, olùdá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ sí abala ètò yìí. Ẹ ní pé mo pẹ́, mo ní therapist mi ó wá sílé, mo ní láti ṣe àwọn beauty whatever whatever mi, IV mi, my facials, everything mo ní láti ṣe. Ẹ wò, mo ṣe ṣe tán sí ni mo á ní ok, ẹ jẹ́ kí n wá síta. Ẹ jọ̀ọ́, lórí ètò yìí, ètò yìí ò sí fọmọdé, ètò àgbàlagbà ni. Ànọ́bà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí, mo mọ̀ pé máa ti kọ́gbọ́n pé èèyàn ò kí ń condemn èèyàn. Èmi ò kí ń fẹ́ kí n máa condemn èèyàn torí èmi náà ò mọ̀. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ní ìdí wa ń rùn. Tá bá dẹ̀ ṣe ètò, a ṣètò láti run ẹnikẹ́ni down, a dẹ̀ ṣètò láti sọ pé bóyá a fẹ́ scold anybody àbá fẹ́ chastise anybody. Ìdí tá fi ń ṣe ètò yìí ni wípé tí a bá gbọ́ pé ọkùnrin ṣe báyìí, ìwọ obìnrin wàá lè, ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ á lè sọ pé ìdí tóun fi ń ṣe bẹ́ẹ̀ rèé. Ẹ̀yin obìnrin tó kù, ẹ lè kọ́gbọ́n, ẹ lè ṣàtúnṣe. Tá bá ní obìnrin ṣe báyìí, a fẹ́ láti wá blame anybody. Kí àwọn ọkùnrin kan wò pé ìdí tí wọ́n fi ń ṣe báyìí, kí ló fà á tí obìnrin mi fi ń ṣe báyìí? Torí pé kò sóbìnrin kan tó kàn máa dídì wú láti máa hùwàkiwà àbí láti máa, àfi obìnrin tẹ́ pé wọn ò bá kọ́ ire, tí wọn ò bí ire. Kò sóbìnrin tó fẹ́ máa hùwàkiwà bẹ́ẹ̀. Tẹ́ bá ti ń rí àwọn mistakes yín bí báyìí, ẹ try láti máa correct ẹ. Ẹ má kàn máa wá síbi kẹ́ máa gbọ́ ètò kẹ́ fi pé ẹ kàn wá rẹ́rìn, ó ń kill stress yín. No, ẹ try láti máa correct ẹ, torí pé obìnrin kan ló ṣẹ̀ sílé ní, ó lè ṣẹ̀ sọ́dọ̀ ìyàwó tiyín lọ́la. So kó má bàa ṣẹ̀ sọ́dọ̀ ìyàwó yín, ẹ máa fi nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí kẹ́ ẹ máa fi kọ́gbọ́n, kẹ́ bá lè mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run. A lot of things ló ń ṣẹlẹ̀. Àwọn èèyàn dẹ̀ ní reasons tí wọ́n fi ń ṣe nǹkan, and that's why I am not ready, I'm not gonna condemn anybody, because èmi náà ní tèmi lára, èmi náà ní past tèmi. Bí mo ṣe lè handle nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi ó yàtọ̀ sí bí bí ṣe lè handle ẹ̀. Torí ẹ̀ náà ni mo ṣe ní condemn anybody. Wá ṣe lè handle nǹkan ó yàtọ̀tọ̀. Ìyàwó ilé tí ọ̀rẹ́ ọkọ ẹ̀ ń dó, àbí obìnrin tó ń dó ọkọ ọ̀rẹ́ ẹ̀, kí ló fà á? Kí ni reason? Mo ní àwọn voice notes kan tí mo máa play fún yín tó ní agbára díẹ̀. Àwọn míì tó bá dẹ̀ wà nírú situation yẹn, price wà níbẹ̀ o. Gbogbo àwọn tó sọ̀rọ̀ bí kò sẹ́ni tó máa ní mi ò fóun ní price, mi ò fóun ní nǹkan láti share experience yín fún àwọn ọkùnrin kí wọ́n lè gbọ́, láti share experience yín fún àwọn obìnrin kí wọ́n lè gbọ́, kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe ilé yín mú. Tí bá dẹ̀ ní à ẹ lábò ẹ lákó, it's not compulsory. I am not forcing anybody to do it. I'm only saying it ipe ara àwọn nǹkan tó máa enhance relationship, ara àwọn nǹkan tí obìnrin míì ń rí tí wọ́n fi ń bọ́ta nìyẹn, ara nǹkan tí ọkùnrin míì ń rí tí wọ́n fi ń bọ́ta nìyẹn. Tí if your husband asks you to do it and you feel you want to secure your home, provided tí ò bá ṣe pé nǹkan tó wà against Ọlọ́run, tí ò dẹ̀ ṣe nǹkan tó jẹ́ wípé ó lè pa ẹ́ lára, I see no reason why you cannot satisfy your man.
Mo ò dẹ̀ ní reason tí ọkùnrin náà ò fi lè satisfy ọmọ ẹ̀. Otherwise, I am not forcing anybody. You are not duty bound. You don't have to do whatever I say on this platform. It is not compulsory. I'm not forcing you. I'm not saying you must do it. Pé kí ni dandan dandan, you have to follow it. You have to follow it. It's by the rule. You must follow it to the core. No. Mo kàn sọ fún yín pé this is dangerous. If you refuse to do this, if your man comes home and tells you that, okay, this is what I want, kó mọ̀ wípé èèyàn kan ti ń fi lọ níta àbí ó ti rírú ẹ̀ níta, pé tó tí kò bá pa ẹ́ lára, tí health wise, tí ò affect the health ẹ, I see no reason why you cannot go extra mile to satisfy your man. I remember when I was flying, wọ́n máa sọ fún wa pé whatever tó bá lè fi put smile kò, there's something called passenger psychology. Kò á mọ nǹkan tó máa fi gba positive feedback. You go extra mile to satisfy your passenger, to satisfy your customer. Torí nǹkan tí mò ń sọ nìyẹn. If you have a home and you want your home to be intact, you don't want problems in your home, and your husband has come home, ló dẹ̀ sọ fún ẹ pé this is what I want, ó ti yẹ kó mọ̀ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ ní nǹkan kan, nǹkan kan ti ń ṣẹlẹ̀ níbì kan ni. So if it's not going to hurt you in any way, if it's not going to affect your health, if it's not going to affect anything that has to do with you, I see no reason why you cannot go extra mile to satisfy your man. And I see no reason why you cannot go extra mile to satisfy your woman. If that woman, you still want the woman in the house and you want peace and you want to keep your home, it doesn't mean that when you do it, your man will not still go out there. No. But at least whenever he goes, he will always remember you. He will always come back. Ó máa wá, ó máa fẹ́ wá láti wá sílé wá bá ẹ, inú á dùn láti padà wá. And anytime he goes out to do rubbish, ó máa ní second thought, ó máa ní ọkàn tó jẹ́ wípé ó máa lè ronú, ẹ̀mí Ọlọ́run máa wà nínú ẹ̀ pé this woman has not done anything to me. She has not done any harm to me. Why would I want to hurt her? But when a man comes to you most of the time and every time, ẹ jọ̀ọ́, òyìnbó pine chai, tí ọkùnrin bá wá sọ́dọ̀ ẹ tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti wá, story ló máa máa fún, gbogbo ìgbà tó bá ti wá, nǹkan kan ló máa fún. That kind of thing is dangerous and you're opening your man to danger. Anything can happen. Any woman can take your man away from you. So nǹkan tí mo ṣe gbé kíní wá nìyẹn. It's not to run anybody down, and I'm not doing this for you people to judge. Do not judge. Ẹ má judge anybody. You can only judge if you think you are clean. You can only judge if you think we have not committed any crime or any sin before. You can only judge if you think ẹni tó ń dó tó jẹ́ ọkọ ẹ, òun ló disvirgin ẹ, and ẹni okó mi ò tí ì wọ ìdí ẹ, and gbogbo nǹkan tó tiẹ̀, even kókó má wọ ìdí ẹ, even the thought of it, even pé òun tiẹ̀ ń rò pé, "Ah, ṣé kèmí náà lọ ṣe kinní kan?" That shows that o ti ń ro nínú ọkàn ẹ, and anything can happen within a twinkling of an eye. So what I'm saying now is that do not judge anybody on this platform. No derogatory comment. Don't try to bring anybody down. Otherwise, I can decide, take this, not to do any show again. Tó jẹ́ wípé màá kàn máa ṣe àwọn 10 minutes pre-recorded shows yẹn, màá dẹ̀ máa drop ẹ̀, ẹ̀ dẹ̀ ní rí mi live mọ́. It is very, very possible and easy for me to do. If tí n bá ti gbé show wá síbí, you tend to criticize the person destructively, you tend to blackmail that person. Anybody tí n bá gbé wá, you ẹ máa máa bú, ẹ máa máa ṣe kiri kan on comment section. Forget it. I'm not going to bring more. I'm not going to do any show. It's very, very easy for me to do. And my life could depend on this show. That is one thing I want you to know. I'm a nurse and I earn good. Mo earn good money. Mo dẹ̀ tún ní nǹkan amúgbálẹ́gbẹ̀ẹ́ kéékèèké tí mo tún ṣe. So I don't have to come out to do a show before I can have food on my table or before I can do anything, you know, to make sense fúnra mi. My life is not on this. You understand? So please, if you know that you have to say something derogatory, you do not have to comment. Just leave my platform. And this platform is for adults. I don't expect any underage to be on this platform. Mi ò expect underage ní platform yìí. Tó bá ti mọ̀ pé nǹkan tí mò ń ṣe bí ò bá ẹ lára mu. And unfortunately for those of you tẹ́yìn ni mo máa ń sọ̀rọ̀ oko oko oko, tí n bá dárúkọ oko lójúmọ́, màá ní mouth stroke. It's something that has come to stay. It's something that I cannot do without mentioning. It's something that I cannot do without saying. So if it doesn't go well with you, you are free to leave my platform. And if you know that you cannot control yourself from typing a derogatory comment, please, I beg you in the name of Olodumare, leave my platform. Because ẹ̀yin lẹ máa kí sọ Yorùbá, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú, torí àwọn tó bá ti mọ̀ wípé o kò ní kò dá nínú ẹ láti ṣe pé kinní kan kúrò lórí platform mi. Platform yìí tàgbàlagbà ni. N tí mo fẹ́ sọ ń sìn ni wípé a fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọ̀rẹ́ ọkọ tó ń dó ìyàwó ọ̀rẹ́ wọn àti ìyàwó tó ń dó ọkọ ọ̀rẹ́ ẹ̀. Mo ní àwọn voice note kan tó gbáski, mo dẹ̀ léèyàn kan tí mo máa gbé wọlé. Ẹ wo reason behind that act. Do not look at the act. Don't look at what that person has done. Ẹ wo reason tó ṣe ṣe. Ẹ má bínú, ẹ wo reason tó ṣe ṣe nǹkan tó ṣe. Ẹ má bínú, kò ṣe English platform. Ẹ má bínú, ẹ má bínú, forgive me. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ mi ní sọmọ. Ẹ wo reason tó ṣe ṣe nǹkan tó ṣe, tí ọkùnrin ṣe ṣe nǹkan tó ṣe, tí obìnrin ṣe ṣe nǹkan tó ṣe. Ẹ má wo nǹkan tó ṣe, ẹ wá wo bẹ ṣe máa ṣe, bẹ ṣe máa guide ẹ tí irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ sí sàkání yín ní kẹ́ wò. Ẹ wo bí ẹ ṣe máa guide ẹ tó jẹ́ wípé ẹ̀yin tẹ́ bá ti ń suspect bóyá ìyàwó yín ń ṣe, ẹ lọ wo ara yín wò, kẹ́ wo nǹkan tó fà á tó fi ń ṣe. Ẹ̀yin ọkùnrin náà tẹ́tí, ẹ̀yin ìyàwó náà tí ọkọ yín fi ń ṣe, ẹ lọ wo nǹkan tó fà á tó fi ń ṣe. Ẹ má wò pé ó ṣe, ẹ má bú èèyàn kankan níbí. Mo fi Ọlọ́run ọba bẹ̀yìn. Ìlú tí ò bá sí òfin, òun ni kò sí ẹ̀ṣẹ̀. Ìlú tí òfin bá ti wà, ẹ̀ṣẹ̀ ti wà nìyẹn. If you tẹ́ bá really like me, tẹ́ dẹ̀ love me, tẹ́ dẹ̀ love program yìí, ẹ jẹ́ ká play by the rules. Ẹ jọ̀ọ́, let's play by the rule. Ẹ jẹ́ ká wà matured. Mo sọ fún, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Tá bá dẹ̀ torí pé tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní condemn àwọn èèyàn, people will not, wọn ò ní fẹ́ bọ́ síta láti sọ̀rọ̀. Àwọn míì dẹ̀ ń die in silence, wọ́n ń kú nínú ilé. A lot of things ló ń ṣẹlẹ̀. Tẹ́ bá mọ iye kọ́ ẹni tó lè ṣe ẹlẹ́rìí mi lórí platform yìí, òun náà ni Àyìnkẹ́ Gold. Torí nígbà míì á ní, "Àǹtí Yinka and try, báwo lẹ ṣe ń sùn?" Ó lè wà lórí fóònù láàárín 10 minutes pẹ̀lú mi, kéèyàn bíi 15 ti pè. Àyìnkẹ́ Gold, tí n bá parọ́, já mi lórí ọ̀rọ̀ yìí. Òun ló lè ó lè ó lè ṣe ó lè ó lè já mi. A lè gbà lórí fóònù báyìí kí 15 pè láàárín 10 minutes tá à ń sọ̀rọ̀. So àwọn èèyàn á dẹ̀ máa sunkún. Ìmí àmà ní òwú òun kóun ṣe, ọkọ òun ló tì òun sí, ọkọ òun ló tì òun sí, òun ò fẹ́rù nǹkan báyìí, Àǹtí Yinka kí n gbà òun. So mo máa play àwọn voice note kan síta. Ẹni tó bá dẹ̀ tún ní irú experience yẹn, please, ẹ má hesitate láti share pẹ̀lú wa, kí àwọn ọkùnrin kí wọ́n lè síta. A máa máa sọ títí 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 tí wọ́n máa fi gbọ́ náà ni. A máa máa sọ títí tí bọ̀. Kí n tó lọ sí point, Danabit, ẹ pè wọlé. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe ìpolówó kó kúrò lọ́nà. Danabit, ẹ pè wọlé. Danabit, ẹ pè wọlé. Danabit, ẹ pè wọlé. Danabit, ẹ pè wọlé. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe àwọn ìpolówó kó kúrò lọ́nà. Tó bá ti kúrò lọ́nà, àwa bẹ̀rẹ̀ kìíní yẹn, torí voice note yẹn pọ̀ díẹ̀. Ẹ máa gbọ́ wíníwíní, ẹ máa gbọ́ oríṣiríṣi. Adérẹ̀mí Adédìran, you are a victim to not, please feel free to share it with us. Ẹ jẹ́ ká share pẹ̀lú ara wa. Ẹ dẹ̀ jẹ́ ká kọ́ ọgbọ́n lórí ètò yìí. Ọgbọ́n ni àwa kọ́. Àwa ò wá búyàn, torí àwa ò kì í ṣe áńgẹ́lì. Àwa náà ti ní past tiwa. Àwa náà ní nǹkan tá à ń daṣọ bò mọ́lẹ̀. Àwa náà níbi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Àwa náà níbi ègún tó wà ní ojú tiwa. Àwa ò ní fi ègún ojú tiwa lẹ̀ ká máa yọ tẹni ẹlẹ́ni, nítorí pé a better ju àwọn tí ó ti tí irú ẹ̀ ń ṣe lọ. Àdá mi ò mọ̀, mi ò better wọn. Hello, Danabit, ẹ gbóhùn sókè.
Yes ma, ẹ káalẹ́ ma.
Ẹ kálẹ́ o.
Yes ma, ẹ ṣé, ẹ ṣé gan ma.
Ẹ tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bá yín ralẹ̀.
Mo ní kí n kọ́kọ́ dúpẹ́. Ẹ òun náà ni mo kọ́kọ́ fẹ́ ṣe báyìí. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti bá wa ra ilẹ̀ Favour Estate phase 2, èyí tí a ṣẹ̀já ní last week. So mo dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. Kò séèyàn tó débẹ̀ yẹn tí wọ́n like ilẹ̀ yẹn. Wọ́n dẹ̀ like location tó wà ń bẹ̀. So kí nǹkan tó ń shock àwọn èèyàn, irú àwọn kọ̀ọ̀kan tó wálé ní one plot ni wọ́n fẹ́ rà tẹ́lẹ̀. So ìgbà kan débẹ̀, wọ́n ní láti change mind wọn pé méjì ni àwọn máa rà, wọ́n dẹ̀ ra méjì instantly. So mo dúpẹ́ lọ́wọ́ wọn. So nǹkan tí mo tún wá fẹ́ sọ nípa ilẹ̀ yẹn ni pé everybody mọ̀ pé promo là ń ṣe, and promo yẹn is 1.5 million. So ó kù ọ̀sẹ̀ kan péré nsìn. So láti next week lọ, ó máa di ₦2.5 million. So one week péré la ní sìn. Gbogbo àwa tá a bá fẹ́ rà all over the world, ó sì jẹ́ 1.5 million sìn.
But after one week báyìí, ó máa di ₦2.5 million.
Ẹ fakọ sí àwọn tó bá fẹ́ wò ó, kọ́ máa bọ̀, kọ́ wá wò ó.
Ilẹ̀ yẹn wà
Ẹ fakọ sí pé next tó bá ti di next week, 2.5 ni, torí àwọn tó ti lọ síbẹ̀, wọ́n ń padà wá fún mi, wọ́n wá ń dúpẹ́ lọ́wọ́ mi.
Àwọn tó bá dẹ̀ fẹ́ wò ó, Saturday.
Ara ẹni tó fún mi lówó lé nípa wọn dúpẹ́.
Ẹ ṣé gan ma.
So ẹ fakọ sí next week, 2.5 ni, kò lè dín kọ́bọ̀.
Ẹ ṣé,
Èpìnì.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni. So lẹ́yìn one week tó kù yìí, 2.5 kò lè dín rárá rárá. So mo wá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó bá fẹ́ wá láti Saturday lọ, wọ́n lè wá kó tó di this next election. So a máa mú wọn lọ, wọ́n á wò ó. So and ibẹ̀ yẹn is just 2 minutes drive sí Redemption Camp. Ó dẹ̀ wà opposite Christopher University. Opposite Christopher University yẹn láti máa yà wọlé, and it's 5 minutes drive láti Christopher University yẹn ní express yẹn síbi tí Favour Estate Phase 2 wà. So a dẹ̀ ti clear ilẹ̀ yẹn. Àwọn tó bá lọ síbẹ̀ náà, wọ́n máa rí, gbogbo àwọn tó wá lénìí, wọ́n rí i pé ilẹ̀ yẹn ti wà cleared. So for now is ₦1.5 million promo price, but after one week ó máa di ₦2.5 million. So ọ̀nà ibẹ̀ yẹn dẹ̀ ó wà okay. So kò sí pé wàhálà ọmọ onílẹ̀ kan, dry land dẹ̀ ni. So ilẹ̀ yẹn wà okay gan, kò séèyàn tó máa débẹ̀ tí ò ní like ẹ̀. But promo price nísìnyí is ₦1.5 million, but one week ló kù báyìí. After one week yẹn, ó máa di 2.5 million naira.
Ẹ pé nọ́mbà yín, wọ́n ti gbọ́ yẹn. Ẹ má lẹnu mọ́ jù, kọ́ má rò pé ẹ̀ ń bẹ̀bẹ̀. Tó next week, 2.5 ni. Ẹ pé nọ́mbà yín.
Yes, ma. 2.5 million ní, bẹ́ẹ̀ ni mà. So nọ́mbà mi ni +234 70 444 333 16, +234 70 444 333 16. Ìyẹn one àti six ẹ̀fà òní, torí èèyàn kan complain, wọ́n ní ó dàbí eight ni mo pè. Mo ní rárá, pé 16 ni, +234 70 444 333 16 òní nọ́mbà mi. Wọ́n lè pè mí, wọ́n dẹ̀ lè chat me up náà.
Wọ́n dẹ̀ tún lè pè mí. Wọ́n dẹ̀ tún lè pè mí náà.
So ẹ ṣe gan ma. Wọ́n lè pe ẹ lè pe àti Yínká TNT náà, ẹ dẹ̀ lè sanwó sí ọ̀dọ̀ wọn. So kò sí wàhálà, ó ti pẹ́ tá a ti jọ ń ṣe àdẹ̀jọ lẹ̀pọ̀ ni. So ẹ lè pè wọ́n, kẹ̀dẹ̀ sanwó sí ọ̀dọ̀ wọn náà, àti Yínká TNT. So ẹ ṣe gan ma, mo appreciate yín mà. Mo dẹ̀ tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i lọ́wọ́ gbogbo àwọn tó ti rà. Ẹ ṣe mà. Thank you so much, ma. Ẹ ṣe gan ma.
Ẹ má bínú, torí pé show yẹn tí n bá ti bẹ̀rẹ̀, mo mọ̀ pé àwọn èèyàn, àwọn ọ̀rọ̀ ń gbé àwọn èèyàn nínú gan. Ẹ má bínú, mo dẹ̀ àwọn voice note tí mo dẹ̀ fẹ́ play ó pọ̀ gan. Ẹ̀yin ọkùnrin náà, ẹ má bínú, ẹ múra sílẹ̀. But bó ṣe máa gbà nìyẹn, a kò fẹ́ kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ìwà táwọn wò. Ẹ̀yin obìnrin náà, ẹ̀yin tẹ́ lè rojọ́, a fẹ́ kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ so that ìwọ̀nba lẹ máa gbára lé. Ṣó ti yé yín lóríṣiríṣi ọ̀nà? Ẹ má bínú. Ìyá, ẹ gbóhùn sókè lórí kí ẹ kíní yín.
Hello, ma. Ẹlẹ́kálẹ̀ o.
Ẹ kalẹ́.
Yes, ma. A máa ń ṣe training fún àwọn fún care certificate ni àti àbí àwọn level 2, level 3, NVQ level 2, NVQ level 3 àti NVQ level 5 náà a máa ń ṣe. A dẹ̀ máa ń ṣe math and English. Bóyá ẹ fẹ́ lọ sí uni ní tí ẹ wà ní math and English láti Naija, a lè ṣe fún yín náà. Then a máa ń ṣe security. Ẹ fẹ́ ṣiṣẹ́ ọdẹ ni, ẹ̀yin license, a lè ṣe license yẹn fún yín, I mean training yẹn fún yín. Àtẹ̀yìntẹ́ ti ní license tẹ́lẹ̀ tẹ́ tó wá fẹ́ renew, a lè ṣe fún yín náà, a lè ṣe training yẹn náà fún yín. So
Ẹ pe nọ́mbà yín, kí lórúkọ iléeṣẹ́ yín àti nọ́mbà yín?
Ilé-iṣẹ́ wa ní Think Support UK Limited, and nọ́mbà wa ní 02037204950 tàbí 07426566335.
Ẹ pè lẹ́ẹ̀kan sí. Ẹ tún pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
0207, sorry, 02037204953 tàbí 07426566335.
Ìjẹ́ tó bá ṣe course yẹn tán lọ́dọ̀ yín, ìjọ possibility wà kẹ́ bá wọn ríṣẹ́?
Ẹ àti demand ti pọ̀ jù fún iṣẹ́ ni. A máa ń ní iṣẹ́, but èrò ti pọ̀ lórí pé wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ ṣiṣẹ́.
Ẹ ṣe lè bá wọn ṣíwáṣẹ́ níbòmíì?
So, láti lè promise. A lè máa gba, a lè gba CV wọn, tẹ́nìtì bá comes available, a máa pè wọ́n láti lọ ṣiṣẹ́, but
Nítorí wọn ò ní
Àkàn àti ní kankan lẹ́kọ̀ọ́ náà fún iṣẹ́ àti ní enough people fún iṣẹ́.
But certificate yín, anywhere tó bá mú dé, wọ́n máa ríṣẹ́ ṣá. Certificate yín anywhere Certificate yín anywhere tó bá mú dé, wọ́n lè present ẹ̀ pé àwọn ti ní.
Kí lẹ wí? Anywhere náà ti máa fi ṣiṣẹ́.
Àti NHS náà.
Anywhere ni. Àti àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ bíi wọ́n ti ń ṣiṣẹ́ lọ tẹ́lẹ̀ o, wọ́n á fẹ́ ní ìgbéga lẹ́nu iṣẹ́ wọn, wọ́n fẹ́ di bíi team leader ni, wọ́n lè ṣe level 3 wa. Diploma course ni, ó dẹ̀ wà recognized ní everywhere. Àwọn tó fẹ́ di manager náà, wọ́n lè ṣe level 5 wa. So a jẹ́ kí n gbowó lẹ́ẹ̀kan náà, bí ẹ̀mẹ́ta tàbí ẹ̀mẹ́rin náà máa sanwó tó máa fi rọ̀ wọ́n lọ́rùn.
Okay, so anytime náà lè pe nọ́mbà tẹ́ pè yẹn, tó dẹ̀ máa get through sí yín.
Bẹ́ẹ̀ ni.
Okay, ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni mà. Yes, ma.
Ẹ ṣé o. Òun lẹ ti gbọ́ yẹn. Kí n tó wá lọ, tó tá bá ti ṣe, tí bá ti play voice note kan tán, màá tún gbé advert bíi méjì kan wọlé, àwa ṣe lọ. But mo fẹ́ kẹ́yìn èèyàn dá mi lóhùn. Voice note wo ni kí n kọ́kọ́ play, ọkùnrin àbóbìnrin? Èwo ni kí n kọ́kọ́ play? Voice note èwo ni kí n kọ́kọ́ play, tọkùnrin àbí tóbìnrin? Tọkùnrin àbí tóbìnrin, èwo ni kí n kọ́kọ́ play? Ẹ dá mi lóhùn. Ṣé tọkùnrin ni kí kọ́kọ́ play àbí tóbìnrin? Èwo ni ká kọ́kọ́ play? Ọkùnrin, ok. Obìnrin, obìnrin. Hello, ìyá mi.
Hello.
Ẹ ti wà live. Mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ n tó ṣẹlẹ̀, nǹkan tó fà á tẹ́ fi fọ́.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́. Tẹ́ fi, ẹ má darúkọ yín o.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, ẹ má darúkọ yín. Nǹkan tó fà á tẹ́ fi find ara yín sí irú situation yẹn, nǹkan tó ṣẹlẹ̀.
Ok. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọkọ mi ń gbélé, kò dẹ̀ ń bá mi sùn dáadáa. So ó wá ìjọ yẹn, ọkọ mi ti jáde, ó ṣe fàájì jáde, ọ̀rẹ́ ọkọ mi wá wálé. Nígbà tó dẹ̀ wálé, ó bẹ́ mi nìkan lé, ó jókòó sí pálọ̀, àtẹ̀jọ́ jókòó, àjọ ń sọ̀rọ̀. Ó bí tá a ti jọ ń sọ̀rọ̀ lọ ṣá, ó ṣáà ń fọwọ́ pa mí lára. Èmi tó dẹ̀ pé mi ò rókòdó dáadáa tẹ́lẹ̀. So bí tá a ti jọ bẹ̀rẹ̀ nìyẹn, ó dẹ̀ bá mi sùn jọ yẹn. Láti ìgbà yẹn, a máa wá, a máa bá mi sùn, a máa padà sílé. Ọkọ mi ò dẹ̀ tí ì ká wa mọ́. Ìjọ kan tọkọ mi fẹ́ ká wa mọ́ ló dé wá bá ní ọ̀dọ̀ wa, ló ní à agbájá, kí ló wá ṣe ń bìbà? Lóun ti dé ti pé wọn náà ni mo wá béèrè. Hello?
Hello, mo ń gbọ́ yín. Ẹni jọ ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè, mo ń gbọ́ yín.
Hello,
Ẹni jọ́ tí ọkọ yín dé tó ka yín mọ́, ó béèrè lọ́wọ́ wọn pé lágbájá, kí ló wá bá? Ó wá sọ pé òun náà ló wá bá.
Ẹ pé kí ló wá ṣe bí ó wá ní ìwọ náà ni mo wá béèrè, ìgbà tí mi ò bá ẹ náà ni mo jókòó ládé kí ṣe tán gbẹ̀gbà ṣe ṣe tán tá tá jókòó sí pálọ̀, lọ́kọ mi wọlé.
Ẹ ti dóra yín tán gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, ládùúrà wa tó gbà yẹn, lọ́kọ mi wọlé, kò mọ̀ dé sí, kò tí mọ̀.
Kò tí mọ̀, ẹ dẹ̀ ṣì dóra yín up till now.
Ọkọ mi ò dẹ̀ ń bá mi sùn dáadáa ni. Bẹ́ẹ̀ ni.
Kí ló wá
Bẹ́ẹ̀ ni, àti dóra wa tán gbà yẹn.
Ok, ẹ nǹkan gba tẹ́tí ẹ sọ fún mi gan nígbà yẹn, ẹ lẹ́ máa ń dóra yín nínú yàrá ọkọ yín, ẹ máa dóra yín pálọ̀, kò síbi tẹ́ẹ̀ tí kí ń dóra yín.
Kí lẹ wí?
Ẹ lẹ́ máa ń dóra yín nínú yàrá ọkọ yín gan ní pálọ̀, kò síbi tẹ́ẹ̀ tí kí ń dóra yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò síbi tá a ti fi ń dóra wa.
Kí ló wá fà á tó fi jẹ́ pé ọ̀rẹ́ ọkọ yín, ṣé nítorí pé ṣé ẹ fi pé ọkọ yín ló ní fault pé ó allow ọ̀rẹ́ láti máa wálé ńgbà tí ẹ̀yin ò sí lé, àbí torí kò kí ń doyin dáadáa, ọkọ yín ò ń doyin dáadáa, ọ̀rẹ́ yẹn, báwo lẹ ṣe mọ̀?
Ọkọ mi ò kì í dó mi dáadáa, kò ń dó mi dáadáa, kò dẹ̀ ní time fún mi ni. Kò ń dó mi dáadáa, kò ní time fún mi.
Kò ní time fún yín.
Nǹkan tó fà á nìyẹn, kò ní time fún mi, bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ ọkọ yín yẹn, ṣé ẹ̀yin ti ní ní mind tẹ́lẹ̀ pé ó máa mòbódó olóko tó dáa kó tó di pé ẹ allow ẹ̀ láti máa doyin ni?
Mi ò ní ní mind, mi ò ní ní mind, mi ò ní ní mind. Mi ò ní ní mind. Ó kàn wà ọjọ́ yẹn náà ni. Bóyá òun náà dẹ̀ ti rò pé bóyá ọkọ bí ẹ mọ̀ pé ọ̀rẹ́ àtọ̀rẹ́ àwọn méjèèjì máa pé wọ́n máa ń sọ̀rọ̀ fúnra wọn. Bóyá wọ́n dẹ̀ ti sọ, bóyá ó ti bá ọ̀rẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé òun báyàwó òun ṣe dáadáa ni o, ló fi gbérù nǹkan bẹ́ẹ̀ ń súnmọ́ mi. Kì í ṣe pé mi mo lọ bá òun ló súnmọ́ mi.
Ìgbà ara tí yín dẹ̀ ti gbẹ̀ kan, bó ṣe gbé súnmọ́ yín báyẹn kò gbá ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé wá ń gbádùn ẹ̀ ju ọkọ yín lọ ni?
Mò ń gbádùn ẹ̀jọ́ ọkọ mi lọ, kí n má parọ́ o. Mò ń gbádùn ẹ̀ gidi gan ju ọkọ mi lọ.
So ẹ̀yin ò dẹ̀ tí ì lọ sílé ẹ̀ pé kẹ́ ẹ dóra yín rí, inú ilé yín lẹ ti máa ń dóra yín?
Gidi gan.
Bẹ́ẹ̀ ni, inú ilé wa ni.
So ìjọ́ tí ó wá wọlé, tí ọkọ yín wọlé bá yín, Adeniran, delete that comment. If you don't want me to block you, delete the comment now. Delete that comment. Delete. Ẹ bá ń fi comment sábẹ́ comment ẹ kí n block ẹ off. Ìgbà tọkọ yín bá yín, tí ẹ ti dóra yín, tọkọ tó bá yín, ṣé
Àti dóra wa tán.
Mo ń gbọ́ yín.
Èmi àti ẹ̀ṣẹ̀ ṣe tán ni, èmi àti ẹ̀ṣẹ̀ ṣe tán ni, a ṣẹ̀ dóra wa tán ni lọ́kọ mi wọlé. Kò mọ̀. Kò mọ̀, ọkọ mi ò mọ̀. Mo kàn bá wa ń pálọ̀ lóní, "Ọ̀rẹ́, kí ló wá ṣe ń bí?" Àwọn oníwọ náà ni mo wá wà. Ó tán.
Mẹ́wàá ẹ̀dẹ̀ ti dóra yín tán.
Ọkọ mi ò mọ̀.
So lẹ́yìn ìgbà yẹn nísìnyí, níbo lẹ ti máa wá ń dóra yín?
Àdẹ̀dẹ̀ ti ṣe tán. À ń dóra wa ní pálọ̀, à ń dóra wa nínú yàrá.
Lórí bẹ́ẹ̀dì ẹ̀yin àtọkọ yín?
Pálọ̀ àti yàrá, bẹ́ẹ̀ ni.
So tẹ bá wá ń dóra yín bẹ́ẹ̀ yẹn, ṣe máa ń wò pé nínú ọkàn yín, kí lẹ máa wò pé ìwọ ló fà á o, ọkọ, ìwọ ló fà á, mi ìfẹ́ ṣe é, ìwọ ló fà á o, kí lẹ máa ń rò?
Èmi máa ń rò bẹ́ẹ̀, àti pé láti ìgbà tó mo ti ń ṣe kinní yẹn, èmi kò sí ìfẹ́ kankan lọ, mi ì nífẹ̀ẹ́ ọkọ mi mọ́. Ìfẹ́ ọ̀rẹ́ ọkọ mi yẹn ló wà lọ́kàn mi.
Ìfẹ́ ọ̀rẹ́ ọkọ yín yẹn ló wà lọ́kàn yín. Ṣé ọ̀rẹ́ ọkọ yín yẹn, ṣó ń treat yín dáadáa ni?
Kí lẹ sọ?
Ṣó máa ń treat yín dáadáa ju ọkọ yín lọ ni?
Ó máa ń treat mi dáadáa, ó máa ń treat mi dáadáa, torí ọkọ mi ò ní time fún mi, kò ní time rárá, kò ní time fún mi.
Then ọ̀rẹ́ ọkọ yín yẹn, tó bá wá wá sílé yín, ó sì máa ń wá sílé yín wá bá ọkọ yín, àbí?
Ó máa wà.
Tó bá
Ó wá láàárọ̀ ìgbọ̀n, ó máa wá.
Ó sì wá sílé yín. Tó àyíjà rí ijọ́ tí ọkọ yín ti fi tó bá yín, tẹ́ ẹ dẹ̀ wà nílé, tọkọ yín dẹ̀ fi ẹ̀yin méjèèjì sílẹ̀, bóyá òun fẹ́ lọ ra nǹkan, òun bọ̀, tó ti wò pé ọ̀rẹ́ òun wà nílé, kò sí nǹkan kan, jẹ́ àti rí gbà tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bí ẹ̀ẹ̀mejì.
Kí ló ń bọ́ lọkọ yín máa lọ tó máa filẹ̀?
Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó lè náà fẹ́ lọ ra newspaper. Ó máa náà fẹ́ lọ ra newspaper. Àdé sáré ṣe nǹkan tá a fẹ́ ṣe pápápá.
Ok, time tí Tọkọ yín bá wá lọ ra newspaper, kọ́kọ́ ó fi ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ pẹ̀lú yín, kó tó dé ẹ máa ti sáré dóra yín.
Lẹ́ẹ̀mejì ló ti ṣẹlẹ̀.
Báwo lẹ ṣe máa ṣe? Máa yọ̀dí sẹ́yìn ni, àbí lórí bẹ́ẹ̀dì, àbí ẹ máa máa dóra yín, ẹ máa máa wò òkè bóyá ọkọ ń bọ̀, àbí báwo?
Ní pálọ̀ láti máa ṣe, ní pálọ̀ láti máa ṣe, máa yọ̀dí sẹ́yìn ni, ní pálọ̀, lórí chair ní pálọ̀ ń bẹ̀. A ṣe nǹkan tá a fẹ́ ṣe pápápá, a sáré dúra wa kó tó di pọ́kọ mi wọlé.
So tọkọ yín bá wá wọlé, á wá máa wò pé ọ̀rẹ́ òun á dẹ̀ máa ṣeré lọ.
Bẹ́ẹ̀ ni.
So kí ló máa wá ṣe?
Òun ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi máa wà nínú ilé, á dẹ̀ bá ọ̀rẹ́ nìkan ní pálọ̀ tán, á jókòó, wọ́n á dẹ̀ máa sọ, á jọ máa sọ̀rọ̀. Èmi á ti wọnú ilé lọ kọ́kọ́ mi tó dé, mi nífẹ̀ẹ́ kọ́kọ́ mi bí màá tẹ̀ ń pálọ̀ pé bóyá àjọ jókòó, àjọ ń sọ̀rọ̀.
Bọ̀ ẹ ti dóra yín.
Bẹ́ẹ̀ ni, a ti dóra wa tán gbà yẹn.
Níbo làwọn ọmọ? Ok, àríjọ tí ọkọ yín ò sí nílé, tó travel, tí ọkùnrin yìí dẹ̀ wá wà nílé títí ọkọ yín fi dé.
Ẹ̀ẹ̀kan nìyẹn ṣẹlẹ̀ rí, tọkọ mi travel tó lò bí ọjọ́ 3.
Ọ̀rẹ́ ẹ̀ wá wà nílé.
Ó lò bí ọjọ́ 3, ọ̀rẹ́ ẹ̀ wá kò sún, ó wá ó lọ ni. Ó lè wà láti àárọ̀, ó lè wà láàárọ̀, ó padà, tàbí ijọ́ tó bá wà ní off, á sáré wá wá, á dẹ̀ tó padà bọ̀, kò sùn bẹ̀ mọ́jú.
Kò sùn bẹ̀ mọ́jú.
Kò sùn bẹ̀ yẹn mọ́jú rárá, kò sùn bẹ̀ mọ́jú.
Ǹjẹ́ yìí ti lọ sọ́dọ̀ ẹ̀ rí pé kẹ́ lọ dóra yín nínú ọ̀dọ̀ ẹ̀?
Mi ì lọ sọ́dọ̀ ẹ̀ tó ló níyàwó ńlé.
Ok, òun ló máa ń wá sọ́dọ̀ yín.
Ó níyàwó ńlé, òun ló máa ń wá. Òun ló máa ń wá sọ́dọ̀ mi.
So nísìnyìí ó ti wá mọ́ yín lára, ẹ̀ ń gbádùn ẹ̀ ń sìn ẹ̀.
Mò ń gbádùn ẹ̀, àǹtí Yínká, mò ń gbádùn ẹ̀ torí ọkọ mi ò ní time fún mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ò ní time tèmi rárá, òun bá mi sùn. Tó bá dẹ̀ máa bá mi sùn náà, ṣúkẹ́ṣúkẹ́ ni. Torí ẹ̀ mo ṣe sọ pé ṣé mo pọ̀ ọ̀rẹ́ àtọ̀rẹ́ wà tó máa ń ṣàṣírí fúnra wọn, pé bóyá òun àtọkọ mi, bóyá ọkọ mi ti ṣàṣírí fún pé òun ò ní time ìyàwó ẹ̀ ló ṣe tún ní opportunity láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò ní time fún mi. Bá ti mọ tí báyìí, ó máa sùn ni, kò ní time fún mi.
Ṣé ẹ̀yin ní yàrá tiyín lọ́tọ̀, ọkọ yín ní yàrá tiẹ̀ lọ́tọ̀?
Bẹ́ẹ̀ ni, oníkálukú ní yàrá ẹ̀ lọ́tọ̀.
Àríjọ́ Àríjọ́ tẹ ti gbé ọ̀rẹ́ ọkọ yín yẹn wá sùn lérí tí ọkọ yín ò dẹ̀ mọ̀?
Kò sùn bẹ̀yẹn mọ́jú rí. Òun máa ń bá mi sùn nù yàrá ọkọ mi, ó dẹ̀ máa ń ṣe nù yàrá tèmi náà, á dẹ̀ máa ń ṣe ní sitting room.
Orí bẹ́ẹ̀dì ọkọ yín gangan?
Bẹ́ẹ̀ ni.
So ìjọ tẹ bá wá jọ dóra yín, tọkọ yín wá wọlé, tó tẹ̀dẹ̀ jọ dóra yín tó, báwo lọ̀rẹ́ yẹn ṣe máa ṣe? Báwo lẹ̀yin náà ṣe máa ṣe? Báwo lẹ ṣe máa feel? Báwo lẹ ṣe máa play kinní yẹn tọkọ yín wọlé, bóyá ẹsẹ̀ dóra yín tó, irú ìjọ tó lọ ra pépà, tẹ̀dẹ̀ ti sáré dóra yín kó tó wọlé, báwo lẹ ṣe wá ṣe?
Nígbà tá a ṣe tán, tó lọ, mo ní kó lọ jókòó sí pálọ̀, ó dẹ̀ lọ jókòó sí pálọ̀, ó ń retí ọ̀rẹ́. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ wọlé bá èmi dẹ̀ ti kúrò ní pálọ̀ ńgbà yẹn, mo ti wà nù yàrá mi, mo ti dress up, ìfẹ́ kó fura rárá. Ó dẹ̀ wọlé, wọ́n dẹ̀ jọ jókòó sí pálọ̀, wọ́n jẹ́ ń sọ̀rọ̀, wọ́n jókòó, wá jókòó normal náà lèmi náà wà nílé, òun náà jókòó normal, ó ṣe bẹ́ẹ̀ ni pé ó ṣara fúrú, kò ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan ń ṣẹlẹ̀ àbí nǹkan. Ọkọ mi náà dẹ̀ mọ anything.
So di ọ̀la ẹ ṣì ń dóra yín báyìí?
A ṣe ń dóra wa di ọ̀la.
Inú ilé yín dẹ̀ lẹ ti ń dóra yín?
Bẹ́ẹ̀.
Kí ló wá dé tẹ wá wáì tó ṣe wá jẹ́ ọ̀rẹ́ ọkọ yín? Mi condemn yín o, mi condemn, Ọlọ́run rí mi ò bọ̀ wáì tẹ.
Kì í ṣe, àǹtí Yínká, kì í ṣe pé òun èmi náà kò wọ́n èmi náà bọ̀tọ́lá ń pọ̀, ọkọ mi ò súnmọ́ mi dédé, òun náà dẹ̀ lẹ́ni tó tún jẹ́ pé ó súnmọ́ wa. Mi ì fẹ́ dárúkọ.
No, ẹ ní láti dárúkọ anything.
Ibi tá a ti
Ẹ ní láti dárúkọ anything, ẹ.
So ọlá ń pé ibi tá a wà, àwa nìkan náà la ṣì wà ń bẹ̀, so nǹkan tó fà á nìyẹn, nǹkan tó fà á nìyẹn.
So nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ pé òun ni. Ẹ wá wò pé ọ̀rẹ́ ọkọ ẹ yẹn, ọ̀rẹ́ ọkọ yín yẹn, ẹ wò pé bóyá ó lè ṣe nǹkan kan fọ́kọ yín, bóyá ó lè harm ọkọ yín. Ṣé òun àtọkọ yín jọ máa ń jẹun nínú plate kan náà? Wọ́n jọ máa ń jáde? Ọkọ yín nífẹ̀ẹ́, ọkọ yín ò mọ̀, wọ́n jọ máa ń rẹ́rìn? Báwo ló ṣe máa ń react sọkọ yín tó bá rọkọ yín? Báwo ló ṣe máa ń behave sọkọ yín?
Ọ̀rẹ́ ni wọ́n, mo dẹ̀ wọ́n máa ń jẹun lọ́dọ̀ wa. Tó bá ti wá, èmi ni máa ń dáná fáwọn méjèèjì. Tí bá ti dáná, ọ̀rẹ́ ó yá já jẹun, á dẹ̀ jọ jẹun.
Tẹ́ bá wá lọ lóyún fún kọ́?
Gbàtìgbà tá a ti ń ṣe, mi ò tí ì lóyún o.
Ó ti tọ́dún mélòó tẹ́ ti ń dóra yín sìn tọkọ yín ò mọ̀?
Ó ṣe ń lọ pọ́dún kan ni, bí oṣù bíi 7.
Tẹ́ bá wá lọ Tẹ́ bá wá lọ lóyún fún kọ́?
7 àbọ̀. Mi ò lè lóyún, àǹtí Yínká. Tóyún bá dẹ̀ wá, ó kò sí nǹkan tá a máa ṣe fún
No, tẹ́ bá wá mo fẹ́ bèèrè lọ́yìn, tẹ́ bá wá lóyún fún nísìn tí ò dẹ̀ ṣe é ṣẹ́ bò, kí àṣírí má tú wípé ọ̀rẹ́ ọkọ yín ló lóyún, ṣé ẹ máa gbé oyún yẹn fọkọ yín?
Màá gbé fún wọn torí mi tí ìbímọ fọ́kọ mi gan.
So tẹ́ bá ti wá lóyún sìn, káṣírí má tú, ọkọ yín lẹ máa gbé fún?
Bẹ́ẹ̀ ni.
Tó bá wá lọ dọjọ́ iwájú, ẹ ní kò ẹ fi pé wọn ò ní lè mọ̀?
Wọn ò lè mọ̀, àǹtí Yínká. Tó bá dẹ̀ mọ̀, ọ̀rẹ́ yẹn náà máa àtijọ́ máa conclude, àtijọ́ máa sọ̀rọ̀ náà. Tó bá dẹ̀ jọjọ́ iwájú, mo mọ̀ pé tó bá yà, òun náà fẹ́ sọ pé ọmọ tòun fẹ́ gbọmọ òun. Mo mọ̀ pé irú ẹ̀ máa ṣẹlẹ̀, á náà fẹ́ gbọmọ òun.
Bọ òun ọkọ yín lẹ máa gbé, ọkọ yín lẹ tiẹ̀ sì máa kọ́kọ́ gbóyún yẹn fún. Àwa
ní máa kọ́kọ́ gbé fún.
Á dẹ̀ máa tọ́ òun lẹ máa kọ́kọ́ fún. Bọ̀ ó máa ṣe mọ̀ pé ó máa tọ́ ọmọ yẹn because á fi pé òun lòún bí ọmọ ẹ̀rọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní mind kó máa tọ́ ọmọ yẹn?
Mi ò ní mind o.
Ẹ ní kí ló dé? Ṣé torí nǹkan tí ọkọ yín ṣe fún yín, pé ó fojú yín, kò do yín, ó ń kò kí ẹ̀ fún yín, kò ní time fún yín?
Bẹ́ẹ̀ ni, àti pé èmi àti ọ̀rẹ́ yẹn àti jọ sọ̀rọ̀ náà tẹ́lẹ̀ pé tóyún bá tiẹ̀ dín kọ́, ó dẹ̀ ń tóyún bá dín pé kì í filẹ̀.
Ẹ bọ̀ lẹ máa fílẹ̀, ẹ̀ nílè sọpọ̀ rẹ̀ lónìí, ẹ máa gbé fọ́kọ yín àbí?
Àmì nílè sọ pé ah, ẹnu wo mo fẹ́ fi sáǹtì yín nǹkan mi nílè sọrú ẹ̀ o.
So ẹ máa wá gbé fọ́kọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ̀ wò pé ló bá dọjọ́ iwájú, nǹkan á yanjú ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Now, àwọn ọmọ tí yín ti tẹ́lẹ̀ ńkọ́, níbo náà wà?
Àwọn ò sí, wọn sí lọ́dọ̀ mi, wọn sí lọ́dọ̀ mi.
Ok, ẹ̀yin o, tí ó bá lọ ṣèṣì, ẹ má bínú o, mo kàn fẹ́ béèrè ni o, tó bá lọ ṣèṣì tí màá yẹn wá lọ nífẹ̀ẹ́ yín, tó ti wá, ẹ ti wá bímọ, ẹ ti wá gbé fọ́kọ yín, wọ́n wá ń wò pé báwo náà ṣe fẹ́ dọ́gbọ́n ẹ̀, kò sọ́gbọ́n tó fẹ́ dá, Tí máa yẹn wá lọ ṣekú pa ọkọ yín kọ́, kò kọ́kọ́ sọ fún yín o, but ó wá lọ ṣekú pa, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ fún yín, ó wá ní kẹ́ mẹ́nu mọ́, kí lẹ máa ṣe?
Kò lè, mi rò pé irú ẹ̀ lè ṣẹlẹ̀, kò lè pa o.
No. Let's assume pé ó ṣe ẹ mọ̀ ń pa ẹ̀, torí pé ó ti sóò nífẹ̀ẹ́ yín, òbó yín dùn mọ́. Ìgbà tó wá yá, tẹ wá mọ̀ pé òun ni, kí lẹ máa ṣe?
Ah. Kò sí nǹkan tí máa ṣe náà, a máa kọ́ra wa ni, mi ní fẹ́ mọ́ ni.
Ṣé máa mẹ́nu mọ́ àbí báwo ni tẹ́jẹ̀ ti bímọ?
Ah. Mi ò tí mọ̀ yẹn o, àǹtí Yínká, bọ̀ mi ò gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀. Mi ò gbàdúrà ẹ̀, mi gbàdúrà ẹ̀.
But let's assume pé ó ṣẹlẹ̀, kí lẹ máa ṣe? Ṣé ẹ máa kó bá ẹni tẹ bímọ fún ọ̀rẹ́ ọkọ yín yẹn tó dà pé ti nífẹ̀ẹ́ báyìí, ó dà pé ti kó gbogbo ìfẹ́ yẹn, ti kó sí ọ̀dọ̀ ọ̀rẹ́ ọkọ yín?
Ọ̀rọ̀ yìí, àǹtí Yínká, mi mọ nǹkan tí mo lè sọ o.
Ẹ bọ ẹ nífẹ̀ẹ́ ọkọ yín mọ́.
Mi ì tí mọ̀ bọ̀ mi gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀, mi ì gbàdúrà ẹ̀.
Ìfẹ́ Àmì bọ̀ ìfẹ́ yín sìn ọ̀dọ̀ ọ̀rẹ́ ọkọ yín yẹn ló wà.
Ibẹ̀ ló wà, 100%.
Ẹ ready Ẹ ready láti lose ẹ bẹ́ẹ̀ yẹn?
100%. Ibẹ̀ ló wà. Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ máì pé ó ń doyín lórí bẹ́ẹ̀dì ọkọ yín, ó ń doyín nínú ilé ọkọ yín?
Mi Àtọ̀ àtọ̀ àtọ̀, mi máa ìdára látọ̀.
Ẹ kí ń feel guilty, ẹ ń feel bákanbákan?
Mi ì fi ìbákan. Ìgbà tí mo ṣe bẹ̀rẹ̀ ni mò ń fi ìbákan, but now mi ì fi ìbákan.
Ẹ nísìnyí ẹ ń feel wípé ẹ kàn ń rò pé nísìnyí ẹ ń wò pé ẹ ń ṣe fún padà pé òun ló kọ̀ sí.
Rírí tí mò ń rí gan, mo ti ń rí nírìí pé ọkọ mi kó ti dọkọ mi.
Ìyẹn ọ̀rẹ́ ọkọ yín yẹn?
Rírí, bẹ́ẹ̀ ni, rírí tí mò ń rí ń sìn.
Ok, ẹ ṣe. Ẹ jẹ́ kí n tún play àwọn voice note mi. Èèyàn kan ti pè mí, ẹ jẹ́ kí n pè é padà. Mo máa play àwọn voice note mi. Ìlú tí ò bá sí òfin, ó ní ẹ̀ṣẹ̀ ò sí. N tẹ́mi fẹ́ lórí platform yìí, ṣé mo pé mi ni mo ní platform yìí, òun ni mo fẹ́. Mo ní kẹ́ má condemn èèyàn lórí platform yìí, ẹ má bú èèyàn lórí platform yìí. Ẹ gbé gbogbo idea yín àti judgement yín, ẹ gbé sínú. Ẹ má judge anybody lórí platform yìí, torí pé oníkálukú abití ẹ lára. Ọgbọ́n la wá kọ́ lórí platform yìí. Ẹ má judge èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. This is my platform and mo ní right láti sọ nǹkan tí mo fẹ́ lórí platform mi. Ẹ má run èèyàn down, ẹ má dẹ̀ judge anybody. Keep your judgment to yourself, keep your opinion to yourself. Ẹ̀yin ni angel, ẹ̀yin ni angel, ẹ̀yin dẹ̀ lẹ clean. Keep your cleanliness to yourself and don't bring it on this platform. Mo ti sọ fún yín, ẹ kàn wà kẹ́ listen, kẹ́ dẹ̀ kọ́gbọ́n, kóníkálùkù dẹ̀ lọ ṣàtúnṣe, kóníkálùkù lọ tidy up, kóníkálùkù lọ dílé ẹ̀ mú. Do not condemn anybody. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ náà, ẹ smart bẹ́ẹ̀ náà ni ìyàwó yín dùn ọ̀rẹ́ yín mọ́ yín lára. Ẹ smart bẹ́ẹ̀ náà ni àwọn ọkọ yín dùn àwọn ọ̀rẹ́ yín mọ́ yín lára. Don't bring that here. This is my platform. Don't bring it here. Ẹ má condemn anybody, ẹ má ṣépè for anybody. Just listen, listen and learn. Do not bring don't no derogatory comments. Otherwise, I will start blocking people. And I don't want it to happen. I know you all love me. Enjoy, respect me, respect my opinion, respect my rules. Now, listen to this voice note. No, let me play ti obìnrin, tọkùnrin kan.
Ẹ káàsán, àǹtí Yínká. Ẹ kú
It's not this. I don't want to play this. Mo ní tó pọ̀, but I'm not going to play all. I'll just play àwọn tí mo fi pé ó yẹ ká fi kọ́gbọ́n kí n tó open line, because I know people want to call in, and for me to be able to give people opportunity to call in, mo fẹ́ kí program yìí kó long. So I will just play Àwọn tí mo feel pé ó wà very very kinní ká gbọ́. Ẹ má bínú. Ẹ má condemn èèyàn. I don't mi ìfẹ́ káwọn èèyàn máa behave bí holier than thou. I don't want that. I don't want that. N tẹ̀lé má tínú bá bí mi gan, mo lè má play kankan mọ́ gan. Ẹ jẹ́ n wo eléyìí náà.
Ẹ káàárọ̀, Àǹtí Yínká. Lórí tí mo sọ bó ti ṣẹlẹ̀ lélẹ̀ ní ọjọ́ ìyàwó àbí ọ̀rẹ́ ìyàwó mi yẹn, ó ti máa ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa wá máa ń kí ìyàwó mi. So ó kàn tásìkò kan ìyàwó mi sọ fún mi pé ó fẹ́ wá máa gbé ọ̀dọ̀ wa fúngbà díẹ̀. Ah, má jẹ́ kó wá o. Mo kìlọ̀ fún, kò gbọ́. Ó sá bẹ́ mi bẹ́ mi bẹ́ mi kí n dẹ̀ má dèèyàn burúkú. So mo gbà láàyè láti wá. So ó ń gbé ọ̀dọ̀ wa. So ó ní room tiẹ̀ tó jẹ́ pé ó máa ń sùn. But along the line, bó ṣe ń gbé ọ̀dọ̀ wa, mo rí i pé ó ń ṣe bákan bákan sí mi. Ah, kí lọ́mọbìnrin ìfẹ́. So ó ṣàdọ̀jọ́ kan, ìyàwó mi dẹ̀ jẹ́ ẹni tó tún tètè máa ń kùn lálẹ́. So ó ṣàdọ̀jọ́ kan, so ó kúrò ní room ẹ̀, èmi wà ń palọ̀, ó wá jókòó tì mí.
Ẹ̀yin obìnrin tẹ máa ń gbọ̀rẹ́ sílé nìyẹn o.
A jọ ń wo eré. So bí tá a ti ń wo eré yẹn, so ló ti wọ yàrá ẹ̀ lọ nínú ó dẹ̀ mú cassette kan jáde láti inú yàrá ẹ̀. Ṣùgbọ́n bí mo ṣe wo cassette tó fi sí DVD tá à ń wò, mo ti mọ̀ tọmọbìnrin mi. So ó jẹ́ cassette lórí ìbásùn. So from there mo nawọ́ sí i. So òun náà nawọ́ sí mi. So pálọ̀ la jọ wà pé a jọ ń weré. So inú pálọ̀ yẹn la ti ṣe àkọ́kọ́. So láti ìgbà yẹn báyìí, bá ṣe ń bá a lọ nìyẹn. So ọ̀pọ̀ gbà láàárọ̀ tí ìyàwó mi bá ti jáde tó ti lọ ibi iṣẹ́, kémi tó jáde, kó náà tó jáde. So a máa ríra.
Ẹ máa dóra wọn.
Torí mi àti ẹnìkan ló máa kù ní ilé. So lórí bá ṣe ń bá a lọ gan, ó sì lóyún tó jẹ́ pé àmọ́gbọ́n ta ta sí oyún yẹn pé à, ìyàwó èèyàn gbọ́dọ̀ bá wa gbọ́ níta.
Ní ọ̀rẹ́ ìyàwó ẹ̀.
So àtìgbà yẹn sá la ti sọ di coded. So lọ́wọ́lọ́wọ́ báyìí gan, so mo sì tún jẹṣẹ́ yẹn lọ. So lọ́wọ́lọ́wọ́ báyìí, but ìyàwó mi ò ṣe ẹ̀ fura rárá. Kò dẹ̀ mọ̀ títí di àsìkò yìí.
Nínú ilé kan náà dẹ̀ náà jọ ń gbé.
So ó jẹ́ experience tèmi tí mo rí nípa ẹ̀. So ó dá ẹ ṣé mà.
That is one. I want to play another one. Ẹ má bínú. Ẹ má bínú. Ní má ní kí n máa mo láwọn kan lọ́wọ́ tó jẹ́ wípé, yeah.
Hello ma, ẹ káàárọ̀ ma. Ẹ kú program yìí. Ní gbogbo ìgbà ni mo máa ń nífẹ̀ẹ́ sí láti máa gbọ́ program yìí. Lórí ètò tẹ́ ṣe àti comment tẹ́ comment nípa ìjẹ́ èèyàn tí jíyàwó ọ̀rẹ́ èèyàn torí. Ah, mi ní parọ́ fún yín, mo ti ṣe rí o. Ah, kódà mo fẹ́ pé adùn tó wà bẹ́ẹ̀ ju ìyàwó èèyàn kan lọ. Torí pé kí ni, kódà mo sì tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A tún ní àdéhùn wípé tó bá tún di èní Wednesday, a máa tún lọ síbi tí a ti máa lọ, tí a ti máa lọ ṣe.
Kódà ó dùn púpọ̀ gan, ó dùn púpọ̀. Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ wà níbẹ̀ tí èèyàn bá ń ṣe àbí kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀? Torí nígbà tá a máa bẹ̀rẹ̀, ó kọ̀ pé mi náà níjọ́ yẹn pé àpọ́n fẹ́ rí mi ò nǹkan kan. Nígbà tí mo ṣàwáyé láti jẹ́ ká ríra, ló wá sọ fún mi pé nǹkan tó ń gbọ́ nípa nǹkan tí mo gbé sábẹ́, òun ló ṣokùnfà tí òun ṣe wí pé kémi àti òun jọ ríra. Ṣùgbọ́n ọjọ́ tí mo máa fún báyìí, kódà mo ti ẹ̀kọ́ rò bóyá set up ni. Ṣùgbọ́n nígbà tí mo fún tán, òun gan sọ pé àbájọ, bọ́n ṣe ròyìn lòun ṣe bá. Ǹjẹ́ nǹkan báyẹn ǹjẹ́ ó bójú mu láti máa ṣe àbí kì í ṣe nǹkan tó bójú mu? Torí bí mo ṣe ni mo jẹ́ ọkùnrin tó gan, ẹ̀rù máa ń bà mí lẹ́ẹ̀kọ̀kan pé níjọ́ tí òkété bá máa bú mọ́rù mọ́ mi lọ́wọ́. Nígbà tí mo máa dó ìyàwó, tí mo máa dó ọ̀rẹ́ ìyàwó mi, ó nu àwọn ọ̀rọ̀ tó sọ, mo rí pé ìyàwó mi fúnra rẹ̀ gan ló fi ọwọ́ rẹ̀ ló fi fa ọmọ yẹn ọ̀rẹ́ ẹ̀ lé mi lọ́wọ́.
Ṣé ń gbọ́? Ìyàwó ẹ̀ ló fọwọ́ rẹ̀.
Látàrí pé tán bá ti jọ jókòó, a máa máa sọ̀rọ̀ nípa bí nǹkan ọkọ ẹ̀ ṣe rí àti bí ọkọ ẹ̀ bá ṣe jọ máa ń ṣe nínú ilé. Gbogbo ẹ̀ pátá ló ń sọ fún ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀.
Òun ló fà á tí ìyẹn ṣe dọ́gbọ́n wò pé kóun gan tí ẹ̀ fojú rí, kóun wo bó ṣe rí. Ṣùgbọ́n ìgbà tó ń náà rí, ó rí pé ó dà, bọ́n ṣe ròyìn mi lòun ṣe bá mi. Ìdí nìyẹn. Ṣùgbọ́n ọjọ́ tí mo kọ́kọ́ ṣe, ẹ̀rù bá mi, mi ní parọ́ fún yín o. Ẹ̀rù bá mi gan pé kí leléyìí, kì í ṣe set up nǹkan kan. But along the line, nígbà tí mo ṣe tán, in fact, òun gan wá gbádùn to the extent pé kò lè ṣe láàárín ọ̀sẹ̀ kan kó má rí mi. Torí ó ṣà máa máa sọ pé òun miss mi ni, òun miss mi. Torí tí n bá gbá mú, ohun tí mi ò lè ṣe pẹ̀lú ìyàwó mi nínú ilé gan, mo máa ń ṣe fún ẹ ṣe tí mo lè parọ́ fún. Mo máa ń ṣe fún gan débi pé tí n bá gbá òbò ẹ̀ mú báyìí, màá jẹ́, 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 jẹ́ títí dé pé tó bá dàárín kan gan, a ti dà sára kó tẹ̀ tó di pé mo máa ní mi gan fẹ́ tó kó bọ́ nínú òbò ẹ̀. So mo ti ṣe rí dáadáa. K'Ọlọ́run dáríjì mi ni tó bá dàbí ẹ̀ṣẹ̀, mo ti ṣe rí o. Bẹ́ẹ̀ ni àǹtí Yínká, ìyá ìyàwó mi, ìyàwó tí mo kọ́kọ́ fẹ́ láàárọ̀.
Now, bóyá kí n dá dúró àbẹ́fẹ́ kí n play sí, ẹ jẹ́ n dá dúró báyìí. Màá wá ṣí line lẹ̀ fún àwọn tó bá ti ní experience yẹn, lọ́kùnrin lóbìnrin. Nínú àwọn nǹkan tí mo sọ sílẹ̀ yìí, ta ni ká dá lẹ́bi? Nínú àwọn nǹkan tí ẹ gbọ́ tí àwọn èèyàn sọ yìí, ta ni ká dá lẹ́bi? Ta ni ká dá lẹ́bi? Ta ló jẹ̀bi?
Ah, àǹtí Yínká, ẹ káàárọ̀. Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú gbogbo bẹ ṣe ń dá wa lára yá. Mo ti jí okó ọ̀rẹ́ boyfriend mi dórí o. Ọjọ́ yẹn mo lọ kí boyfriend mi nígbà tí mo wà ní school. So tí mo ṣe dé ọ̀dọ̀ ẹ̀, mo bá ọ̀rẹ́ ẹ̀ ń bẹ̀. Ìgbà tí mo bá ọ̀rẹ́ ẹ̀ ń bẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ṣà ń ṣejú sí mi. Mo wò pé kí ló ń ṣe eléyìí tó ń ṣejú sí mi. Àṣé àṣejọ máa jíra wa dó, mi ò tí ẹ mọ̀. Àfi bó ṣe dọjọ́ náà tó rí mi nínú mọ́tò, ló sanwó mọ́tò mi. Lẹ́yìn náà, ó gba nọ́mbà mi. Ìgbà tó gba nọ́mbà mi ló bẹ̀rẹ̀ sí ní pè mí, pè mí, pè mí, pè mí. Lọ́rọ̀ kan ṣá, ọjọ́ tí bọ̀bọ́ yìí máa kọ́kọ́ dó mi, ó dó mi bàjẹ́, mi ò dórú okó bẹ́ẹ̀ rí. Okó ẹ̀ gùn, ó kanlẹ̀ dẹ̀dẹ̀. In fact, èmi gan-an, mi ò tí ẹ mọ ibi tí mo wà mọ́ débi pé mo come.
Ta ló jẹ̀bi? Ẹ máa gbọ́ o, kẹ́ lè mọ n tẹ́ máa sọ.
Hello, good morning. Ẹ káàárọ̀.
Mi ì fẹ́ gbélé, eléyìí wà boring.
Ẹ káàárọ̀.
Mi ò fẹ́ dárúkọ mi, ṣé ń gbọ́? But mo pè yín láti Èkó. Èyí tèmi fẹ́ sọ tó jẹ́ experience tí mo tiẹ̀ rí rí. Even gan mi tiẹ̀ gbọ́ lẹ́nu àwọn tájọ́ ń rìn pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí wọn rí, but àfi tèmi fẹ́ sọ yìí. Eléyìí wá happen pé ọmọ ilẹ̀ kan wà. Òun àtọkọ ẹ̀ máa ń bára wọn drag.
Ṣé ń gbọ́ wọn àtọkọ ẹ̀ máa ń jà?
Ó lè jẹ́ lórí owó oúnjẹ àbí nǹkan kan ló máa ń jà sí. Àbí owó tó fi lẹ̀ fún òun kò tó òun, àbí gbá kan àbá gbọ́n kan bẹ́ẹ̀.
So ọmọ ẹ̀ àtọkọ ẹ̀, wọ́n máa ń kí mi dáadáa gan ládùúgbò, wọ́n rí mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ládùúgbò. Wọ́n tó bá ń ṣe ìnáwó, máa ń try láti máa kó gbogbo wọn jọ ládùúgbò kájọ wà. Àtọkùnrin àtobìnrin, àtàwọn tó tún jù mí lọ gan. So everybody fi yẹn fẹ́ràn mi gan. So to cut the story short, ìjà wa ṣẹlẹ̀ láàárín wọn, ìjà yẹn heavy gan. Ìjà kò sẹ́ni tó mọ̀. Máa kólì. Tèmi kọ́ tẹ bọ́ sí lọ́dọ̀ mi, mo kàn rí pé ọmọ ẹlẹ́ kò jọ ẹni tó ń sunkún. Kí ló wá ṣẹlẹ̀ sẹ́ni? Ojú ẹ̀ tèmi rí lọ́kàn rí bákan. Ọmọ ìdẹ̀ fẹ́ pípa ṣé kò sí o, pé èèyàn máa lọ dé pé.
Hello?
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 Ojú mi kó lọ ọ̀kan ẹ̀. Nẹ́sì bá mi kọ́ ẹ pé ó wòkè fún rẹ̀. Ẹ má bínú. Tó máa wòkè bá ojú ìbá tẹ́kọ̀ sí mi, mo kọ́ náà. Ìyá mi káàárọ̀. Mo rí pé, ah, mo náà ṣé kò sí ojú ẹ̀ pọ̀n. Kò wá fẹ́ sọ̀rọ̀ sókè pé nǹkan ń ṣẹlẹ̀ láàárín wọn àtọkọ òun, ó kàn fọwọ́ bá mi sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀yin tí ẹ máa jẹ́ kí obìnrin sunkún kó sunkún bọ́ síta, àbí tẹ máa ń pa obìnrin lẹ́kún tó máa fi ń bọ́ síta.
Mo ní ọkọ ẹ̀ ó kọ̀ pọ̀ ṣe ti mọ̀ pé òun àti ẹ̀ lọ́tún ti bẹ̀rẹ̀. Ṣáà rí pé ó kú máa kó lè wọlé lọ, mo dẹ̀ dúró mi bá kó lè tèmi. Ọkọ náà kọ yọjú ni. Ọkọ kò ní àmọ́ ìṣà àbá ẹ káàárọ̀ ẹ kú gbá. Ẹ jọ mo máa fẹ́ rí yín. Mo ní ẹ̀, ṣé ọba mi sálẹ̀ ní àbí ó ní à? Kí má bínú tí bá lè yọjú sóhun lọ́ọ̀kan.
Ó lọ bá wọn parí ìjà.
Mo ṣe lọ bá ní. Ọkọ sọ pátì tiẹ̀, ó bínú jáde. Ẹ má gbọ́ o. Inú lọ máa yí lọ́wọ́ ló pè mí. Tó bá ṣe ń dúró, inú máa bí òun sí nǹkan kìnìkan òye lọ. Rárá, mo was part of it. Nígbà tí ìyàwó wa kú, ìyàwó nìkan ló lé pẹ̀lú ọmọ ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Nígbà tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bá ọkọ kúnlẹ̀ ní káàlù àǹdí ẹ̀. Tó wá jọmọ tó pupa gan. Pupa débò fresh. Mo kàn máa wò pé kò sọ̀rọ̀, kò sí nǹkan tí lè ṣe.
Ọkọ ló pé kó wá bá wọn dá sọ́rọ̀ o.
Máa gbójú náà ni. So ìgbà tó ṣà máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàárín òun àtọkọ ẹ̀ báyìí. Kọ̀ pé bí kí èèyàn máa fẹjọ́ sùn yàn, kó máa dáwọ́ lé. Bẹ́ẹ̀ náà ni kí pé ní dáwọ́ lé mi ni. Tó ti ń dáwọ́ lé mi tí ń rò lọ́kàn pa kí lọ́mọ mi tó ti ń dáwọ́ lé mi. Ṣé plan work lélẹ̀ láàárín òun àtọkọ ẹ̀? Àárín òye. Táyà pé gbogbo dáwọ́ lé yẹn báyìí, mo kàn mú ọwọ́ ẹ̀ lórí ẹsẹ̀ mi, mo kàn mú ọwọ́ ẹ̀ kúrò. Ọkọ ni ẹ má mú ọwọ́ mi kúrò, ẹ ṣáà fọwọ́ mi lé bá. Ó ní inspiration tí mò ń get mi ṣe fọwọ́ mi léyìn. Ní ẹ́, kí ni nǹkan tó ń get? Ó ní ẹ lè understand. Ah, well, lábẹ́ pé o fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín òun àtọkọ ẹ̀, tó bá ready, kò yẹ kí n gbọ́.
Kò sí nǹkan tó fẹ́ sọ, wọ́n wájà mi ni o. Hello? Hello?
Hello?
Yes.
Hello?
Hello, hello. Ṣé o mọ̀ pé màá block ẹ ṣá? Gbogbo èmi lẹ fi ń ṣeré. Ẹ ò tún ní rí mi pè mọ́ láyé ẹ. Àbó ti rí mi pè ni.
Dìde kí n bọ́ sẹ́nu géètì wọn kó ṣe fún mi, kí n bọ́ sísàlẹ̀ báyìí. Àṣé wọ́n tẹ̀lé mi lẹ́yìn. Mo fẹ́ bojú ẹ̀ pé wá ti ilẹ̀kùn lẹ́yìn o. Ọmọ ẹ ti ju níkà tó wà ní ẹ̀, ó ti jùlẹ̀. Ah, kí lélẹ̀? Mi lè pe ọkọ ẹ lọ́rẹ̀ẹ́ mi, mi lè pe ní àbúrò mi.
Ọkọ ẹ̀ ló pé o pé kó wá parí ìjà o, ó padà dóyàwó ẹ̀ o.
Táwọn gbogbo wa close.
Ọkọ bínú jáde.
Tújú lẹ́ báyìí.
Ẹ gbọ́ dáadáa, ọkọ bínú jáde nígbà tó ń rojọ́. Ó ní tóun bá dúró síbẹ̀, ó ní inú àmà bí òun ṣe ń rí ìyàwó. Ọkọ bínú jáde, ìyàwó dẹ̀ kó sí níkà. Nígbà tọkọ ti bínú jáde, ọkọ ló pè wọlé pé kó wá parí ìjà. Ṣùgbọ́n nígbà tóun bínú jáde, tó bọ̀bọ́ yẹn fẹ́ dìde, ìyàwó gbé ọwọ́, ó gbé lórí itan ẹ̀ pé kó lè lọ́bì kankan. Bó ṣe dó ìyàwó mọ́lẹ̀ nìyẹn. Ẹ máa kọ́gbọ́n o. Mi ò ní kò ń ṣèjà, mo kàn fẹ́ ká kọ́gbọ́n ni. Mo fẹ́ ká kọ́gbọ́n ni. Mo wá fẹ́ play, ẹ jẹ́ n skip àwọn eléyìí, ẹ jẹ́ n play eléyìí fún yín. Kẹ́ mọ̀ pé mo kàn fẹ́ kẹ́ mọ̀ gbogbo àwọn ìwà wa, àwọn effect tó ń ní lára.
Ìdú ẹ̀rí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo gbọ́dọ̀ parọ́ fún yín. Ọ̀rẹ́ girlfriend mi tí mo dó kí n tó di pé mo marry, á tó mẹ́ta.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ gan, mo ti marry o, mo ti níyàwó lé o. Ọ̀rẹ́ ìyàwó mi tí mo ti dó, mẹ́ta ni wọ́n. Tó jẹ́ pé bí mo ń bá yín sọ̀rọ̀ gan, tí n bá pè wọ́n, kò sígbà tí mo pè wọ́n tí wọ́n do àwọn wá dó mi. Life goes on. Ṣe rí kọ́ ló ń ṣàánú yàn ni. Life pọ̀ gan. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó lọ fà, mo gbọ́dọ̀ parọ́ fún yín. Ṣé èyí tí ó jẹ́ pé a jọ ń gbélé, tó jẹ́ pé fúnra rẹ̀ ló sọ fún mi pé, "Ah, ọ̀gbẹ́ni wa, tó bá dó mi, tó bá dó mi, màá rán iṣẹ́ tó fẹ́ jẹ." Iṣẹ́ yẹn ló fẹ́ jẹ́, ó ló máa sọ pé mo fẹ́ rape òun, wọ́n lè sọ pé mo rape, mo rape òun.
Ìyàwó dẹ̀ ló gbà sílé.
Ẹni pé tó ń bá dẹ̀ ṣe pé ó lọ rape, ẹ̀nà pé ẹ̀wọ̀n ẹ̀ pọ̀ gan, ẹ̀wọ̀n rapist pọ̀ gan. So mo dẹ̀ ní láti dance to her own tune, mo ní láti do, láti gbà ní máa ṣe ń dúra wa lọ. Àbí tó jẹ́ pé girlfriend mi ni, woman friend mi ni normal, sápá àwọn ń fẹ́ra wa, tó dẹ̀ introduce ọ̀rẹ́ ẹ̀ sí mi pé, "Ah, ọ̀gbẹ́ni o, bọ̀bọ́ yìí o, woman friend mi ni, but ó máa ń dó mi dáadáa o." Tó jẹ́ pé ó kàn sọ fún mi pé ó kàn secretly, tó dẹ̀ padà bá mi lẹ́yìn pé, "Ah, ọ̀gbẹ́ni, ṣe ó máa ń dó ọ̀rẹ́ mi dáadáa. Ah, ọ̀gbẹ́ni, nǹkan tó dáa ò ṣe fẹ́ yẹn kan dó mi náà." Tó jẹ́ pé at the end of the day gan, a padà dóra wa títí, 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 títí ni. Tó jẹ́ pé later lọ, mo padà lóyún fún mi. Tó jẹ́ pé mo pa púpọ̀ padà lọ ṣẹ́yún yẹn torí ọkọ ilé ẹ̀. Tó jẹ́ pé ó sọ pé òun ò ní ṣẹ́gun, máa bímọ fún mi.
Ẹ fẹ́ kí n play ìyá ìyàwó. Ẹni tó send ẹ̀ sí mi ní mi ò gbúdọ̀ play ẹ̀. Kí n play ẹni tó ń dó ìyá ìyàwó ẹ̀. Ẹ fẹ́ kí n da lé, kí n da wàhálà lẹ̀. Ẹ fẹ́ kí n dá wàhálà lẹ̀. Ó ní tí mo fẹ́ play. Pé kẹ́ mọ ìyà tí, kẹ́ mọ nǹkan tí àwọn nǹkan tẹ́ máa ń ṣe, àwọn ìwà Àwọn ìwà tẹ́ máa ń wù, nǹkan tó máa ń ṣe fún obìnrin.
Ẹ kújọ́ mẹ́ta mọ́. Ìkan lára àwọn fans yín lórí Facebook nìyẹn tó ń bá yín sọ̀rọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí post tẹ post lánàá pé ṣé ọkùnrin kan wà tó ti jí ìyàwó rẹ̀ dórí tàbí obìnrin kan wà tó ti jí ọkọ rẹ̀ dórí. Yeah, èmi jẹ́ nǹkan lára wọn. But reason tí mo fi ń sọ ni wípé mo rí gẹ́gẹ́ bí ìgbà tí mo fẹ́ make a confession, because ó wá kùn pé lady yẹn ìyàwó ọ̀rẹ́ mi ni. Last time tí mi àti ẹ̀dẹ́ ríra kó tó di pé a bára wa sùn, ó bímọ, ó ń ṣe naming ni mo lọ síbẹ̀. Later èmi travel lọ sí Abuja láti Ìbàdàn. Then suddenly mo kàn rí pé tèmi dẹ̀ like máa chat, lè máa post lórí Facebook. So mo kàn bá pàdé lórí Facebook ńgbà yẹn. A jọ bára wa sọ̀rọ̀, ó ní Ìbàdàn ló ń wá, èmi náà ní Ìbàdàn, mo ní mo wà l'Abuja but Ìbàdàn ni mo ń gbé. So later ó ṣáà padà wá sí, ìgbà tí mo padà wá sí Ìbàdàn, a jáde sọ àsọyípọ̀ lórí Facebook yẹn náà pé ká máa fẹ́ra wa.
Wọn ní nǹkan tó fẹ́ sọ. Hello?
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 Hello, yes, à ń gbọ́.
Yeah, Sister Yinka, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Yeah, mo ti máa ń try yín ti pẹ́. In fact, mo enjoy program mi, máa ń follow up, but ẹ máa ń cut phone mi mọ́.
Mo sì máa cut ẹ̀ sí torí pé mo sì máa cut ẹ̀ nísinsìnyí. Mo máa cut ẹ̀ nísìn. Ó dẹ̀ possible kí n block ẹ̀ torí mo wà live. Mi ì dẹ̀ mọ reason tẹ́ ṣe pè mí sìn.
Ká máa ríra wa one on one. Ìjọ yẹn ni èmi ti mọ̀ tẹ́lẹ̀ pé ìyàwó ọ̀rẹ́ mi ni. Ìjọ yẹn lòun náà discover pé èmi ni ọkọ ọ̀rẹ́ òun ni, èmi ni ọ̀rẹ́ ọkọ òun ni mo jẹ́. So bàbá pàdé immediately tá a ríra lọ́jọ́ yẹn, a gbéra wa lọ sí hotel. Bàtà wọnú hotel room yẹn, ó sọ fún pé ṣé ó mọ̀ mi? Ó ní ẹ̀dá ń pé ojú mi look familiar, so mo wá ní ọkọ ẹ̀ ń jẹ́ Kazeem, ó ní bẹ́ẹ̀ ni. Mo ní, ó ní báwo mo ṣe mọ̀? Mo ní kó má wọ̀, mo ní ọ̀rẹ́ ọkọ ẹ̀ ni mo jẹ́. Pé why tó ṣe ń cheat? Ó wá ní reason tó ń ṣe ń cheat ni pé ọkọ òun kì í ní time fún òun.
Ṣé ń gbọ́?
Lóòótọ́ máa ń fún òun lówó, ó máa ń fún òun everything. Pé but during the sex, kò kì í ní time fún òun. Tó bá dẹ̀ máa tún ṣe náà láàárín 2, 3 minutes, 2, 3 minutes, Ó ti dà, ó ti come.
Ṣé ń gbọ́?
So mo wá rò pé ṣé wá possible kí èmi àti ẹ wá máa fẹ́ra báyìí? Mo sọ bẹ́ẹ̀ fún un. Ó ní kò sí nǹkan tó fi ń ṣe yàn. Ó ní níwọ̀n ìgbà tí má ti lè satisfy òun, ó ní kò sí nǹkan tó fi ń ṣe yàn. Bọ̀ ṣẹ́gbọ́n pé gẹ́gẹ́ bí ọkùnrin kọ́lọ́n dáríjì wá, olójú kò mú òlọ ni wá. Mo try láti seduce ẹ̀. So mo dẹ̀ tẹ́ lọ́rùn nínú hotel room yẹn at least fún bíi 2.5 hours. Mo satisfy ẹ̀ bí mo ṣe máa ń satisfy ìyàwó ilé mi. Mo satisfy ẹ̀ gan. Mo tẹ́ lọ́rùn dáadáa, mo ṣeré fún ó, like ẹ̀. So ìgbà tó wà ń lọ, mo á sọ pé kó yẹ kí n bá wá nǹkan kan. Ó ní kí n má worry, ń pé nǹkan kankan lòun need látọ̀dọ̀ mi, pé kí n jọ, kí n promise òun pé màá ṣe fún òun. Mo ní màá ṣe fún un. Ó wá ní nǹkan tóun fẹ́ ni wípé òun fẹ́ kí n máa fún òun ní attention at least two to three times in a week, nítorí ọkọ òun láàrin oṣù kan ó lè máa sùn mọ́ òun. Tó bá yẹ kó máa sún mọ́ òun láàrin oṣù kan yẹn, bóyá láàrin 2-3 minutes ó ti come. Ah, mo ní mi lè promise ẹ bẹ́ẹ̀ pé ṣùgbọ́n màá máa try bóyá once in a week. Ó ṣáà bẹ̀ mí pé kí n jọ, ó dáa, kí n ṣe ní two times in a week. Mo ní okay, mo ti gbọ́. Gbogbo èrè ọkàn mi tèmi fi ṣeré fún bẹ́ẹ̀ yẹn wìdí ó pè tí n bá ṣeré fún dáadáa, kò ní lè á lè gbàgbé ń pa mi, láì mọ̀ pé ó máa túbọ̀ like mi sí. Gbọ̀gbà tá ṣáà ń bá eré àníyàn yẹn lọ, a lọ bí ẹ̀ẹ̀mejì, ẹ̀kẹta, tó bá ti pè mí, màá lọ bá. Tó bá ti pè mí, màá lọ bá. So mo wá notice pé ó dàbí pé ó ti fẹ́ máa da home ẹ̀ rú. Mo wá pè, mo pa attention sí, ó ní kí n má worry, pé tóun bá fẹ́ lọ gan, iṣẹ́ ọwọ́ òun tóun jẹ, òun á lọ, òun á ṣe gánà. Iṣẹ́ àná kó má ṣe bẹ́ẹ̀, pé àìjẹ́ bẹ́ẹ̀ mi àti ẹ̀ ò ní ríra mọ́. But the last time tí màá tẹ̀ wá ní sex ni wípé ó pè mí láàárọ̀ ọjọ́ yẹn, ó ní òun need attention, pé kí n jẹ́ ká pàdé lóòótọ́ tá a ti máa ń pàdé. To my surprise, after 2 minutes or 3 minutes tó tí call ẹ̀ tó hang up call ẹ̀ ní call ọkọ ẹ̀ wọlé. Ọkọ ẹ̀ wá ní, "Ah, lágbájá, bolo wà nínú ọ̀gá?" Mo ní mo wà lọ́fíìsì mi. Ó ní kí n jọ, òun fẹ́ rí mi. Bóyá sáré wá ní with the hope ẹ ní bá mi pé bóyá ó ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ ìyàwó ẹ̀. So bóyá dé ọ́fíìsì mi, akínjọ òun sáré ní àwọn files kan, òun ní àwọn school kan, torí building engineer lèmi, òun ní àwọn machine kan, kí n jọ kí n fún òun pé òun máa sáré lò, òun máa sáré dá padà. Meanwhile, building engineer lòun náà ń ṣe tẹ́lẹ̀, àjọ wà ní under ọ̀gá kan tẹ́lẹ̀ ní, but now òun ti di transporter, ó ní car kan tó fi ṣe Uber ń sìn. So ó yà mí lẹ́nu ìbẹ̀lẹ̀ lọ́dọ̀ ti bà mí pé, ah, obìnrin pè mí láàrin bíi 2 minutes, kọ́ ọkọ ẹ̀ náà wọlé, ṣé kò ń ṣe set up lélẹ̀? Mo ṣáà lọ pàdé ẹ̀ lóòótọ́ yẹn pé ọba ṣeré ń jọ yẹn. Mo sọ fún pé kò jọ, pé kò sí nǹkan kan láàrin mi àti ẹ̀. Ó wá ní okay, pé tí ò bá tiẹ̀ ní sí nǹkan kan, pé kí n jọ bóun ṣeré lẹ́ẹ̀kan sí. Wọ́n á ní kò ń ṣe ní ìmọ̀ òdìjọ́ mi. So àtìgbà yẹn ni mo ti ń try láti avoid lady till now. Mo ń avoid ẹ̀ ni. At least wọ́n máa ń pè mí like.
Tí bá ti play last one yìí, màá wá ṣí line lẹ̀ ká wá pè wọlé. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ agony táwọn obìnrin míì, nǹkan tó ń push wọn. Ẹ rí pé gbogbo àwọn tó sọ̀rọ̀ sí, ọkọ mi ò ní time fún mi, ọkọ mi ò dó mi, ọkọ mi ò ní time fún mi. Àwọn obìnrin tẹ́ ẹ̀ dó, tẹ́ ẹ̀ ní time fún yìí, kí conscience wọn máa kú ni. Ẹ wá wo eléyìí.
Sister Yinka, ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́ mà, mo jẹ́ kan nínú àwọn fans yín for long tí mo ti máa ń follow yín. Ẹ jọ̀ọ́, kinní kan ń dá ọkàn mi rú láti bí ọ̀sẹ̀ 3 bá.
Ṣẹ́rí.
Ọkùnrin kan ó wà, lóòótọ́ ilé ọkọ ni mo wà.
Lóòótọ́ ilé ọkọ ni mo wà.
Ṣùgbọ́n ọkọ mi jẹ́ ọkọ tí ò kí ń ráyè, tí ó tiẹ̀ ní time rárá.
Ọkọ mi jẹ́ nìkan tí ò kí ń ráyè, tí ò ní time rárá rárá rárá.
So ọkùnrin kan wà tájọ pàdé tó jẹ́ pé a mọwọ́ ara wa gan, the same age jọ ni wá. I'm just 47. A dẹ̀ mọwọ́ ara wa gan. In fact, àti close gan. Suddenly ló wá ní òun ti gbaṣẹ́ ìránṣẹ́, pé òun ti gbaṣẹ́ pastor.
Kò gbàṣẹ pásítọ̀, kò fẹ́ dó mọ́ ni.
Ló bá ní òun ṣe mọ́. Mo tẹ̀rẹ̀ pé òun ṣeré ni. So láti bí 3 weeks mo ṣáà ti wà lẹ́nu tí mo ṣáà ti ẹ̀ ń bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. In fact, Ẹ jọ̀ọ́ máa, sister mi, over 12 years in marriage with four kids. Ọmọkùnrin yìí ni the second, maybe let's say the first or the second ọkọ ọkùnrin tí màá sọ pé mo pàdé yàtọ̀ sọ́kọ tí mo gbé sínú ilé, òun ni the first.
Please, no derogatory comment.
Pé bóyá òun ní bóyá máa ń friend or boyfriend níta.
Don't judge people. If you know you cannot do without judging, it's better not to comment at all.
Is the first person tí máa bá meet láyé tó yẹ kó máa gorí mi.
I beg of you, please.
So kìíní ó ti jẹ́ kí n máa sick gan tó mi lè sọ síta.
It's a simple instruction I want people to adhere to.
Ẹ̀yin náà ni mo lè fi lọ ni mo ṣe fi pè yín pé kí n fi lọ yín.
Please.
Ẹ jọ̀ọ́ ma, just help me out. I don't know what to do. Yes, ma.
Now, I'm going to open the line. Ta ni a fẹ́ dá lẹ́bi in this type of situation? Ta ni ká dá lẹ́bi? Ẹni tó bá sì ní nǹkan ẹ̀ náà tó fẹ́ share pẹ̀lú wa. Tẹ bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n ní àyè láti dó àwọn ìyàwó ọ̀rẹ́ wọn, àbí tẹ bá béèrè lọ́wọ́ àwọn obìnrin tí wọ́n ń dó ọkọ ọ̀rẹ́ wọn, ẹ béèrè pé àwọn ọkùnrin, àwọn obìnrin ìyàwó ilé tó wá ń bá yín tẹ̀ ń dó yìí, kí ni reason tí wọ́n fún yín? Wọ́n máa sọ fún wọn pé ọkọ mi ò ní time, ọkọ mi ò ní time. Èmi àtẹ̀ní ọkọ òun fún òun lówó, ṣùgbọ́n kò ní time. Òun ò find a friend nínú ọkọ òun, òun ò find solace nínú ọkọ òun. Ta ni ká dá lẹ́bi? Hello?
Hello, àǹtí Yínká, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, ṣe ní experience ẹ fẹ́ share pẹ̀lú wa?
Ẹ kú iṣẹ́. Ah, èmi ò ní experience, but ẹni tẹ́ ẹ sọ pé ká dá lẹ́bi, àwọn ọkùnrin náà ní gbogbo ẹ̀bi yẹn sílé lórí. Because so many men wọ́n ń ti ìyàwó wọn síta seriously. Àwọn obìnrin náà yẹ ká kọ́gbọ́n nú eléyìí náà, àwọn táwọn máa sọ experience wọn, bọ́kọ wọn ṣe ń dún wọn, bó ṣe ń ṣe gbogbo ẹ̀ fún ọ̀rẹ́ wọn.
Tán dẹ̀ mọ́ rẹ̀ wálé.
Inú èèyàn dẹ̀ jìn.
Ẹ mọ́ rẹ̀ wálé.
Ọlọ́run ò tẹ̀ ní jẹ́. Wọ́n á tún mọ̀ rẹ̀ wálé. Obìnrin ní case ẹ̀ títí obìnrin nìyẹn, bí tá a ti gọ̀, bí tá a ti jẹ̀bi nìyẹn. Ṣùgbọ́n nínú gbogbo, lóòótọ́ èmi pẹ́ dé kíláàsì lẹ́ni ò bọ̀, èyí tí mo gbọ́, àwọn ọkùnrin yẹn la jí ọ̀rọ̀ yẹn sí mọ́ lórí jù.
Ẹ ṣé mà. Ẹ ṣeun.
Because when you don't treat your wife well, another man will treat her. Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé ìyá mi. That is ta ni ká dá lẹ́bi. Èmi ò, ẹ má jẹ́ kémi, èmi ò dẹ́bi o, but mo mọ̀ pé àwọn míì sì fẹ́ share experience wọn pẹ̀lú wa. I know that. But pẹ̀lú ìta ti gbọ́ yìí, ta ni ká dá lẹ́bi? Ta ló jẹ̀bi? Would you blame Yinka TNT láti sọ pé káwọn èèyàn lọ kó máa wá kó dẹ́ẹ̀dì àbí kó máa wá ṣàbàríkòlò? Would you blame me? Would I rather allow those women láti kú or láti run mental, àbí kí n allow àwọn ọkùnrin yẹn láti ṣègbé? Ta ni ká dá lẹ́bi? Ṣé ọkùnrin torí ọ̀rẹ́ tó mú wálé tó jẹ́ kó máa gbé nínú ilé ọkọ ẹ̀ pẹ̀lú ẹ̀, torí ọ̀rẹ́ tó mú wálé tó jẹ́ kó máa gbé nílé ọkọ ẹ̀ pẹ̀lú ẹ̀, tí ọ̀rẹ́ tó mú wálé dẹ̀ nídìí tó lọ́yàn tó dẹ̀ ta sí, àbí obìnrin tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó ti sọ gbogbo bí ọkọ ẹ̀ ṣe ń dún ẹ, gbogbo bó ṣe ń bẹ́ ẹ ṣeré, gbogbo ìgbádùn tó ń gbádùn pẹ̀lú ẹ̀ tó ti sọ fún, tó dẹ̀ capitalize on the information láti ṣe nǹkan, láti tó nǹkan náà fẹ́ tọ́ nǹkan tó ẹ mọ̀ pé mo sọ láàárọ̀ yìí, mo ní nǹkan tó dáa fún ẹ tó rò pé ó dáa, ó ń wọ ẹlòmíì lójú.
The customer you're calling.
You remember I said it láàárọ̀ yìí nínú nǹkan tí mo drop. Mo máa ń sọ fún pé tí mi ò bá rí, mi ò kí ń sọ. Ta ni ká dá lẹ́bi? The number to call is +44 7404851234. Mi ò fẹ́ jẹ́ kí kinní kó pọ̀, kó pẹ́ rárá. The number to call is +44 748 7404851234. If you have experience, if you have kinní tó fẹ́ share pẹ̀lú wa, you can call in and share with us before I round it off. Ẹ má gbàgbé. Hello?
Hello, àǹtí Yínká, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà ò ṣe l'experience tẹ fẹ́ share pẹ̀lú wa?
Ẹ rọra mà. Bẹ́ẹ̀ ni, ní tó ṣẹlẹ̀ ni pé ọkùnrin yẹn ló jẹ̀bi, mo fẹ́ dá ẹni ká dá nìkan lẹ́bi. Ṣé ẹ rí gan èmi gẹ́gẹ́ nǹkan? Ṣé ti yé yín? Ọkọ mi á lọ for 2 months, ó dẹ̀ ń satisfy ara rẹ̀. Débi pé ó tún gbéyàwó wá, ó tún fẹ́yàwó mi, adẹ́fẹ̀mí kalẹ̀ sílẹ̀ adẹ̀ lọ. Ẹ̀yin náà wo orú yẹn.
So kí lẹ̀yin wá ṣe?
Hello?
Kí lẹ̀yin wá ṣe?
Kí lẹ wí mà?
Mo ní kí lẹ̀yin wá ṣe sí?
Ah, èmi ò ṣe nǹkan kan torí ẹ mọ̀, as a Muslim, àyè ẹ̀sìn wọn ò fààyè gbà kóbì máa lọ sótẹ̀lì máa ṣe ra nù. Tipẹ́ mo ti fẹ́ pè ń bọ̀, tẹ́ bá ti kúrò lórí show, máa bá yín sọ̀rọ̀ mà kẹ́ ẹ advice mi tí mo lè ṣe lé lórí.
Mi ò ládvice kankan tí mo lè fún yín o. Mi ò ládvice kankan, èmi ò ládvice kankan tí mo lè fún yín. You adult ni yín. Tí ò bá ti adult ni yín, tí ò bá ti pay yín, tí ò ti help sanity yín, find your way out. Èmi ò ládvice kankan, mi ò ládvice kankan tí mo fẹ́ fún yín. That is the truth. Tó bá ti mọ̀ pé o wà nírú situation yẹn and you don't know what to do, you adult ni. Advice wo mo fẹ́ fún yàn lórí ẹni tí ó lóun ò wà happy, ẹ kò ní time fóun, kò ní kinní kan fóun? Advice wo ni mo fẹ́ fún wọn? Gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀. Ẹ̀yin lẹ ní life ara yín. I know èmi have decided ní life mi to do everything that makes me happy. Nobody will steal my happiness from me. Nobody. Torí pé mi ò mọ̀gbà tí mo kọ́ mi ò, I'm not gonna mortgage my happiness for any reason. That is the truth. If I'm not happy pẹ̀lú nǹkan tó bá wà ní environment mi, tó bá surround me, farewell ni, ma take exit ni. The number to call is +44 7404851234. Fún àwọn tó ti pè mí ni mo fẹ́ try láti pè padà. Kálẹ̀ nìyí. Hello?
Hello, Godmother, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o. Ṣe lẹ́ experience tẹ fẹ́ share pẹ̀lú wa? Hello?
Hello, Godmother, ẹ kú ètò mà.
Ẹ kalẹ́, mo ní ṣe lẹ́ experience.
Ẹ jẹ́ mo fẹ́ sáré dá sétò mi.
Ok, à ń gbọ́.
Èmi ò ní experience púpọ̀. Nǹkan tèmi fi rí wípé situation economy wà lára nǹkan tó ń affect àwọn ọkùnrin. Before they can provide for the house and do all other things, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà lórí ọkàn.
Ẹ̀yin ará Egypt, network yín ò kì í ever wà òkè láéláé. The number to call is +44 7404851234. I've got loads of voice notes here. I cannot even, tí bá ní pé mo fẹ́ play ẹ̀, I won't be able to finish today. So it's better for us to just keep it at ibi tá a ti ṣe dé yẹn. Hello.
Hello, ẹ kálẹ́ o, àǹtí Yinka.
Ẹ kalẹ́, ìyá mi.
Yes, ẹ kú ètò máa.
Yes ma. Mo ń gbọ́ yín.
Lórí issue ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin tí wọ́n ń bára wọn sùn kákàkiri ní pé mi ì ní dá obìnrin lẹ́bi, mi ì dẹ̀ ní dọ́kùnrin lẹ́bi, mi ì dẹ̀ tún ní dá wọn láre àwọn méjèèjì. The only thing sọmọ pé bóníkálukú ṣe lè take issue when it comes to things like this, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Ẹlòmíà sì fún advice lẹ́nu èèyàn, advice tó bá seek fún ló máa follow. Meanwhile, àwọn nǹkan míì wáyé pé when you don't want it, nǹkan tó o bá ti lè gbà, má fi rún mú. Ṣe mọ̀ pé majority obìnrin lọ ti rí kinní yìí before they got to their marriage, before they married each other, they married each other, I mean. Ẹlòmíì ti mọ̀ wípé performance ọkọ òun ó lò, ó decide láti marry out of pity pé okay, kọ́tà lèmi náà marry. Sọ̀rọ̀ mi yé yín? Ó dẹ̀ ti mọ̀ wípé òun ò lè take ẹ̀ lọ́jọ́ iwájú, then why going for that?
Performance ọkùnrin mi lè má lò. Let me tell you, mental performance mi ni wọ́n lè má lò. The mentality ni wọ́n ní nǹkan táwọn ọkùnrin máa ń rò ní wípé tóbìnrin bá ti bímọ.
Ẹ mọ̀ pé ẹlòmíì máa ń sick, àti nǹkan ẹlòmíì, ẹ mọ̀ pọ́kùnrin mi máa sick sára, tó máa sick, tó máa wà, tó máa ní health issue tí ò dẹ̀ ní lè sọ fún ìyàwó ẹ̀, tó dẹ̀ máa affect performance ẹ̀.
Some of them ò ní problem. The problem tí wọ́n ní ni wípé tí obìnrin bá ti bímọ, wọn ò kí ń feel friction yẹn mọ́ nínú òbò obìnrin.
Mọ́.
So wọ́n máa ń fẹ́ òbò tó tight.
Èyí tó máa ti wá máa ṣàgbèrè nínú ọkùnrin yẹn.
Ẹ má condemn wọn, ẹ má condemn wọn. I don't want that. Ẹ má condemn wọn.
My own is that ẹ jẹ́ ká kọ́gbọ́n, ká sọ fún wọn pé this is it, this is it. Ẹ̀yin ọkùnrin, nǹkan tó wà rèé, ẹ má ṣe é. Ẹ make sure pé ìyàwó yín wà happy. Go extra mile to satisfy your woman. Ìwọ obìnrin náà, go extra mile to satisfy your man. Àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ wípé ó ń fà á tí àwọn ọkùnrin yìí fi ń ṣerú nǹkan tí wọ́n ń ṣe yẹn, ẹ try láti prevent it. Don't condemn anybody. I would not accept that on this platform. Don't condemn anybody. Èyí tó máa fi wá ṣe kinní kan wá, please. Ta ló jẹ̀bi? Ẹ má condemn anybody lórí platform yìí. Ta ló jẹ̀bi? Ẹni tó bá jẹ̀bi, kí ni àtúnṣe tó lè ṣe? Ẹ má condemn èèyàn pé ìyẹn ó yá lọ. Please don't do that. Hello.
Hello, àǹtí Yinka, ẹ ṣé gan mo dúpẹ́.
Yes, sir.
Nǹkan tí mo kàn rí contribute tí mo rí ṣe ń sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé àwọn obìnrin inú ilé ló máa ń kọ̀ tẹ̀ most of time, tó jẹ́ pé performance ọkùnrin fi máa ń lò.
You're right, sir.
Tí obìnrin bá ti wà tó jẹ́ pé kò jẹ́ kó ọkàn ẹ̀ balẹ̀ nígbà tó bá wọnú ilé, at the end of the day, inú dídùn ló máa ń mórí yá, ọkọ ẹ̀ ò lè gbé, kò lè gbé pẹ́ẹ́lí, kò lè nà dáadáa. Tóbìnrin bá ń béèrè owó lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ time tẹ́ bá tó yẹ kẹ́, ìgbà yẹn ló ṣẹ̀ wá mú bùkátà ní ilé, tó ṣẹ̀ wá ń tẹ́ńdà, performance ẹ̀ máa lò, gbogbo memory ẹ̀ máa wálẹ̀. But tó bá yẹ pé o ní problem ń ta, tíyàwó ẹ sọ fún ẹ pé kò sí nǹkan kan, my dear, jẹ́ ká ṣe lè, jẹ́ ká ṣe lè, gbà ẹ́ gan ló gbé súnmọ́ ẹ, tó wàá ṣe dáadáa, wàá perform. But àwọn nísìnyí tó bá ti níyàwó nínú ilé, àwọn obìnrin tó wà nínú ilé yẹn, wọ́n ti believe pé wọ́n ti wà àwọn ní anything, wọn ò lè fún ẹ láyọ̀. Tó bá ti fún ẹ láyọ̀, ní reason yẹn tó jẹ́ pé àwọn ọkùnrin kan wọ́n máa fi lọ̀ta tá lè fi jẹ́ best engine room, tó jẹ́ pé òun ló máa ń bọ́kọ discuss business, òun ló máa bọ́kọ discuss gbogbo life ẹ̀, bó ṣe máa wà prosperity, bí nǹkan ṣe máa wá ní sí inú ilé wọn.
But in this situation, sir, tó wá jẹ́ wípé tó jẹ́ wípé ọ̀rẹ́ ọkọ gangan ló wá ń wọlé lọ ká ìyàwó ẹ̀ mọ́lé, situation eléyìí ńkọ́, tí ọkọ dẹ̀ so ní confidence nínú ọ̀rẹ́ ẹ̀ débi wípé ó lọ ra pépà, ó fi ìyàwó, ó fọkọ́lẹ̀ ọ̀rẹ́ ẹ̀ lẹ̀, ìjẹ́ ẹ feel wípé ó yẹ kí, ìjẹ́ ẹ feel pé ó yẹ kí advice àwọn ọkùnrin, ìwọ̀nba ni ọ̀rẹ́ ọkùnrin ń ṣe pẹ̀lú ìyàwó ọkùnrin mọ́?
So nǹkan fà á nìyẹn tó jẹ́ pé àwọn ọkùnrin Ok, èmi àǹtí tàbí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ní experience kan tó jẹ́ pé ìyàwó inú ilé mi, ó ti fi ọ̀rẹ́ ẹ̀ ti fẹ́ dómi rí, tó jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ pé best friend ẹ̀ tó believe, tó dẹ̀ jẹ́ pé ìgbà tó yá gan, ó tún lo iṣẹ́ wá. Mo kàn detect pé no, mo bá Ọlọ́run dá májẹ̀mú ni pé mi ì ní gun orí obìnrin ni, kì í ṣe ìyàwó mi mo bá dá májẹ̀mú. Tó bá yẹ pé Ọlọ́run mo bá dá májẹ̀mú, máa ṣe. Torí àtà yẹn gan, ìyàwó mo sì ní àwọn obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń gbé nínú ilé mi fún ọdún kọ̀ọ̀kan, tó yẹ kó yẹ kí n máa dó láàyè tí n ṣe. So mo dẹ̀ mọ̀ pé ọjọ́ tí n bá ti róbìnrin yẹn, màá lálàá pé mo bá láìjọṣepọ̀. Mo dẹ̀ sọ fún pé wá, mi ì fẹ́ ṣẹ̀yàwó mi, má wá, má délé mi mọ́. But kì í ṣe gbogbo ọkùnrin ló ní àkíyèsí yẹn àbí tó lè bí ẹ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sí ọkùnrin tó gbé ẹ̀ máa rí tí ò ní wù kó kọjá lórí ẹ̀, àyàfi ẹni tọ́lọ́run bá kàn fún.
Nítorí ẹ̀ ni obìnrin láti, torí àwọn obìnrin tó máa ń ní bestie, a máa gbọ́ bestie mi ni, ah, bestie mi, childhood friend. Èmi ò ní childhood friend kankan. Ẹni tí ò bá ti láì bí mo ṣe ń ṣe live mi pẹ̀lú ẹ̀, kó má bá mi ṣọ̀rẹ́.
Òun ni òun ló kó ọkùnrin, ó tanná lẹ̀ ni. Fẹ́ǹsì méjì lọkùnrin ní, tí tìsàlẹ̀ bá ti lè gbórí sísún gbórí sókè, kò sí nǹkan kan ní tòkè mọ́, empty ni, empty barrel ni nǹkan tó wà ní ẹ̀ẹ́dì ọkùnrin. Tí okó ẹ̀ bá á lose memory ni, ó dìgbà tó kó yẹn bá wálẹ̀ kó tó lè get right. So nǹkan tó ṣe, àyàfi tọ́lọ́run bá kàn jẹ́ kó wà in control, kò sí nǹkan kan. Reason nìyẹn tó bá ti rí tóbìnrin ti ṣèdí bàlàbàlà, ọkùnrin máa fall o. Ọkùnrin máa fall, ọkùnrin máa fall. Ẹ ṣé gan, thank you.
Ẹ jẹ́ káwa méjèèjì keep ilé wa intact. I hate when people come to pretend. Ẹ èyí tó máa fi ṣe yẹn kò ṣe kúrò lé. Is it easy to kúrò lé like that? Look after Woman. It's not easy to kúrò nínú ilé like that. That is the truth. Look after your woman. Prevent irú nǹkan báyẹn from occurring.
Hello, Sẹ́yìnká.
Hello, ìyá mi, ẹ kalẹ́ mà.
Ẹ ká lẹ́jà yìí. Ṣe rí ẹ̀hẹ́ ọ̀rọ̀ yẹn, bọ̀dá yìí tẹ̀sí sọ nǹkan tí mo fẹ́ sọ, but mo kò fẹ́ hard mọ́ ni. Ṣe rí obìnrin, ìgbà míì a máa ń ṣe wrong thing at the right, a máa ń ṣe right thing at the wrong time. Ẹlòmíì ó believe pé òbò dídán yẹn ló máa fi di bọ̀dá yẹn di ọkọ òun lọ́rùn, tó máa fi punish ẹ̀ nígbà tó bá fẹ́ gba nǹkan àbí tó bá fẹ́ tó fẹ́ kó ṣe nǹkan fóun. Ìgbà yẹn ló máa wò pé ìwọ máa fọwọ́ kàn ló máa jalẹ́ òbò, ló máa wọ ṣòkòtò tó ní bọ́ọ̀kù kiri nínú ilé. Ó rò pé time yẹn, nǹkan tó máa fi gba nǹkan tóun ní nìyẹn. Ọkùnrin dẹ̀ rèé, kò ń pẹ́ shut down. Ibi tí a ti máa ń ṣe àwọn mistake kan nìyẹn. Ọkùnrin á shut down, nígbà tó bá yá, á bẹ̀rẹ̀ sí gba ilé àwọn ẹ̀kọ́ àtijọ́ lọ. Ìkan nìyẹn. Ẹ̀ẹ̀kejì, àwọn bọ̀dá yẹn náà, what they see ó máa ń drive wọn than what they hear. What they see, nǹkan tóbìnrin bá ń gbọ́ létí òun ló máa ń drive obìnrin. Nǹkan tọkùnrin ń rí lójú ló ń drive ẹ̀. Ọkùnrin tó ti gbọ́yàn kọjá wájú ẹ̀, gbogbo brain ẹ̀ ti dàrú. Ó ti gbé fùrọ̀ ńlá kọjá wájú ẹ̀, ẹlòmíì inú wọn orí ti yí pátápátá. Nǹkan tó ń rí ló ń drive wọn. Ọkùnrin tó lọ bíṣẹ́, tó dé, tó rórùn máyà, tí ò look sexy, tó ò lo perfume, tó ṣe gbogbo ẹ̀ náà, okó náà gbà náà ló fẹ́ dìde wà kó máa pariwo náà ní pé ọkọ mi ò dúró, ọkọ mi ò dúró.
No, apart from that, sister mi, sister mi, ìwọ tí o bá sister mi, ẹ má tiẹ̀ máa gbọ́.
Ọ̀dọ̀ àlè tó ń lọ. Kí lẹ sọ?
Ẹ máa gbọ́ mi mà. Ìwọ tó jẹ́yàwó ilé, tó ti pẹ́ nínú ilé, tó wá mú ọ̀rẹ́ ẹ̀ sínú, tó wá mú ọ̀rẹ́ ẹ̀ sílé, tọ́rẹ́ ẹ̀ ní good shape, tó ń ròdì, ìwọ ìyàwó ilé, mo fẹ́ sọ fún ẹ lẹ́ni, tó bá wọ sexy underwears kó máa rìn kiri, kọ́rẹ́ ẹ̀ ró ìró lásán, okó ọkọ ẹ̀ máa dìde sí ọ̀rẹ́ ẹ̀ ju ìwọ lọ.
Bẹ́ẹ̀ mà.
That is the truth. Because kò tí ì dú ọ̀rẹ́ ẹ̀ rí, èèyàn tuntun ni. Okó ọkọ ẹ̀, kí ọ̀rẹ́ ẹ̀ kó rorò máa yà, okó ẹ̀ máa dìde sí ọ̀rẹ́ ẹ̀ ju ìwọ tó jẹ́ ìyàwó ilé tó wọ sexy underwears lọ. That's why you have to be very careful láti múyàn wá sílé.
You have to be careful. Exactly. Ṣe rí gbogbo bestie bestie yẹn ló báwọn èèyàn ṣe ya wèrè náà, àwọn èèyàn kan wà, wọn ò ní ṣe nǹkan tó ní ṣe láéláé. Upbringing náà wà lára gbogbo kíni, but ọkùnrin, obìnrin, every obìnrin ló mọrú ọkọ tóun fẹ́.
You are very right.
Ṣe ti understand? Àfi tó bá stupid, o ò lè má yàn gbé fún 5, 6, 7 years kó má mọ nǹkan tó gbé sílé náà.
Ẹ bọ̀ nígbà míì kò yẹ ká máa kò yẹ ká máa tempt wọn mà.
Obìnrin míì wà tẹ́ bá rí tó ń fún ara ẹ̀ tó ń pọnmi, tó ń lọta, tó ń ṣe gbogbo ẹ̀, kó yá wèrè o, kì í ṣe pé bóyá kò lówó ọmọ ọ̀dọ̀ o.
Kò yẹ ká máa tempt kò yẹ ká máa tempt ọkùnrin. Ọkùnrin tó sọ̀rọ̀ tán yẹn, wọn ò ní sọ̀rọ̀ tán, wọ́n ti sọ̀rọ̀ pé ọpọlọ ọkùnrin when it comes to oko, empty ni. Kò sọ̀rọ̀ pé mo mọ ọkọ.
Tẹ́yìnká, mo ti sọ fún yín, mo ní they are driven by what they see. Mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ọkùnrin tó máa fìyàwó ilé ẹ̀lẹ́ tó ń dún ọmọ ọ̀dọ̀, àní they are driven by what they see. Nǹkan tó rí yẹn ló ń àwọn kò sí pé kínní immediately tó bá ti tí brain yẹn bá ti lọ bẹ̀ báyìí, okó ẹ̀ ti lọ bẹ̀ nìyẹn. Ọkùnrin, brain wọn ò kò ṣe pé bóyá ó lọ títí tó yẹn. So àwọn obìnrin ilé tó mọ̀ pé everybody ló mọ drive ọkọ ẹ̀ ló ẹ jẹ́ sọ fún yín, ọkọ mi lè pretend pretend, but obìnrin gidi ó máa mọ. Ẹ jẹ́ sọ kíní kan fún yín, àwọn olówó kan wà, tẹ́ bá dé ilé wọn, láwọn obìnrin tó wà òkè tó ń dé, they can afford it, but wọn ò ní gba ọmọ ọ̀dọ̀. Ẹ ní rí sísà wọn kó wá lọ lédè, ẹ ní rí wọn kọ́ ta. Wọ́n mọ̀, kì í ṣe pé yá wọn stupid, wọ́n máa kanra má àbúrò wọn gan tó bá wá kí wọn, kì í ṣe pé bóyá wọn mọ̀ kọ́ tó ń ṣe. Wọ́n mọ level ọkọ wọn, wọ́n dẹ̀ rọra ń bá a bò mọ́bẹ̀ pé ṣáà má
Mo dẹ̀ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin tẹ̀jẹ̀ jẹ́ neutral person.
Ìyàwó ẹ̀sùn, ọkọ tó lè bọ́ ọmọ ọ̀dọ̀ sùn, ọkọ tó lè bọ́ ọ̀rẹ́ sùn ní ò ní bá anything sùn. So àwọn obìnrin kan wà, wọ́n ti study ọkọ wọn, wọ́n mọ ọkọ yẹn, wọ́n mọ level.
Ẹ ní sùúrù mà, màámi, ẹ ní sùúrù. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin tẹ̀jẹ̀ jẹ́ neutral person. Mo sọ and I want to repeat it, mo dẹ̀ fẹ́ kẹ́ já mi. Àwọn tó máa ń ní it's better to leave the husband house, it's better to kúrò. Ẹjọ́, ṣó máa ń easy bẹ́ẹ̀ yẹn kó obìnrin kúrò nílé ọkọ?
Kí obìnrin kúrò.
Ẹ tọ́lọ́ máa ní why not leave, obìnrin tó ti bímọ mẹ́rin, tó ti put gbogbo ìgbésí ayé ẹ̀ sínú marriage yẹn.
Tẹ́yìn náà bá ń sọ̀rọ̀, you are always mentioning something whenever, because I watch your area, mọ̀ pé mi àti ifá alẹ́ alẹ́ pọ̀ ni. You are always, there is one word tí mo máa ń pick each time you are advising people: if it is not detrimental to your health. Anything that will put you at risk or make you run crazy, tó máa mọ̀ pé at the end of the day, o ò fẹ́ fọkọ yẹn lè o fẹ́ yàwó, ṣé ó better kó ya wèrè ni?
No, nǹkan tá à ń sọ, no, nǹkan tá à ń sọ tí ó fi bring la, yeah, if a man beats you, if a man is violent, I won't say you should stay with that man.
Tó bá fẹ́ drive you crazy, you have to leave.
Yeah, I know. No, ìyẹn kọ́ ni mò ń sọ. Àwọn tí wọ́n ń fẹ́ máa condemn obìnrin tí ó wá sọ̀rọ̀ yìí pé instead, why don't you leave? Mo wá ní wípé There are situations.
No, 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 no. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. Gbogbo obìnrin ò lè máa ṣí kiri at everything.
Exactly. At every slightest thing, you want them to leave.
Gbogbo nǹkan kọ́.
You go and redress and reevaluate yourself.
Ah, ṣíṣí kiri ò easy. Tọ́mọ bá tẹ̀ ti wà ńlẹ̀, ò lè máa ṣí kiri.
A woman tó ò dó dáadáa, obìnrin ò kò
O lè máa ṣí kiri, o lè kọ́ ọmọ mẹ́rin kò ní wọ́n ní kí ló ṣe é kó wá máa náà dúró ẹ dáadáa. O ò lè sọ́ǹtà gan nǹkan tó fi torí ẹ̀ ṣí.
Ẹ lọ ṣe fẹ́ kúrò nínú ilé, ó nílé kúrò nínú ilé torí wọn ò dó ẹ dáadáa, ó máa lọ find alternative ni. Get it straight. There are situations that a woman will find herself that she cannot because of that leave her husband's house. Kò ní fi marriage ẹ lẹ̀.
Ok, Ṣáyínká, ẹ jẹ́ kèmí sọ̀rọ̀. Ṣáyínká, kí n tó gba program yín mọ́ yín lọ́wọ́, ẹ jẹ́ kèmí sọ̀rọ̀, èmi nìdí kọ́ọ̀lì, ẹ jẹ́ kèmí ṣàlàyé. Ṣé rí ṣàbáríkòlò, right? Let me tell you something. Èmi ò yìí ní ìdí ẹ̀, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ní ìdí ẹ̀, bó tí n bá ní ìdí ẹ̀, wàláhì, ẹ̀yin kò ní wọ́n pè mí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ló ń kọ́lé. Òun mo sọ fún yín ló fẹ́ ló ń wá nǹkan. Because ṣe rí, everybody ló mọ bó ṣe máa ṣe ọ̀rọ̀ ara ẹ̀. I am telling you, ẹni tó bá stupid gan ló bá máa bá yín, ló máa bá mi pé fún mi láadvice. Kò sẹ́ni tó ya wèrè, kò sẹ́ni, kò sí dídìrín. Tó o bá ti mọ level nǹkan tó ń bá fà, ìwọ ló ń bá fà, kí n tèmi.
Àwọn ní ẹjọ́ kí n máa fáwọn ládvice kò dó àwọn dáadáa, kí ni mo wá fẹ́ sọ?
Tí máa ń gbọ́kọ́ mi gbélé, tí mi ò rókódó, tí àwọn ọmọdé wà òkè, tí ò selfish sáwọn ọmọ, tó ń san school fees, tó ń sanwó ilé, tó ń ṣe gbogbo ẹ̀, mí ì ní kó kúrò.
Exactly, you won't leave. And that for you that is coming from a woman. A woman, a stupid, it's only a stupid woman that will leave.
No, why can you leave? You are being
You will not leave your man, a man that pays school fees, a man that looks after you, but kò do ẹ, wá ti torí pé kò do ẹ. You will not go and look for alternative.
Exactly. Ó máa pọ́ sí coded ni wọn èèyàn Èèyàn tí a fi yẹn lọ ẹni kejì.
What are you talking about?
Ṣáyínká, èèyàn ò fi yẹn gan lọ bẹ̀ sí ẹ fẹ́ gbọ́. Kò sí best lórí ọ̀rọ̀ yìí.
Ẹ ṣé jàre, ìyá mi.
Kò sí best ní orí ọ̀rọ̀ yìí tó bá ti dé level yẹn, coded ni, kò sí best.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, God bless you.
Kò sí pé best friend mi jẹ́ kí n fi lọ̀ ẹ́ mọ́, kò sí.
Mi fẹ́ dárúkọ orúkọ yín ni. God bless you.
Ọlọ́rọ̀ máa mọ ọ̀rọ̀ ara ẹ̀ tó bá dé level yẹn fáwọn tó bá ń ṣẹlẹ̀ sí.
God bless you.
Ọlọ́rọ̀ máa mọ bó ṣe máa rìn sí ọ̀rọ̀ ara ẹ̀ tó bá ti dé ọ̀rọ̀ tí ò ṣe é fi lọ daddy, tí ò ṣe é fi lọ mummy ni. Báwo ló ṣe fẹ́ lọ jókòó tó máa ní kò domi? Ṣé gbogbo èèyàn ló lè máa rojọ́ fún nípa ọkọ mi ò domi dáadáa bí rojọ́ yẹn?
God bless you. Ẹ ṣé. At least I'm seeing somebody that is as factual as me.
Wọ́n wò Wọ́n wọ ẹbí wèrè wọ́n lọ́kọ tó ti ṣiṣẹ́ lọ látàárọ̀.
Thank you.
Àwọn èèyàn dẹ̀ máa bẹ́kọ̀ ẹwẹ́ excuse ní màmá ẹ̀ gan máa bẹ́kọ̀ ẹwẹ́ excuse lára ẹni tó ti ṣiṣẹ́ lọ, tó máa sanwó ilé, máa san school fees, wọ́n á bá wẹ́ excuse.
Thank you. Whoever is calling me on that line, please stop it. Stop it.
Irú ẹjọ́ yẹn coded ni. Ó máa ṣẹnu ẹbí pé kò wá kùn ní ó máa nu ẹnu ní.
Ẹ jẹ́ kí n gbé kọ́ yín mà. Ẹ ṣé mà. Ẹ ṣé mà. There are situations that you cannot leave your marriage because of some situations tó yẹ pé kò make sense. I'm telling you the truth. Torí Sami ní you rather leave a woman that àwọn obìnrin tó ń sọ pé kíní kan yẹn, can they leave them after ọmọ mẹ́rin tó ń look after ọmọ ẹ̀ wá wá nítorí pé ọkọ ò dú ẹ, ó fẹ́ kúrò? You must be a very silly person. Àlẹ́yìn ọkùnrin, ẹ lọ ṣàtúnṣe. Hello.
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 Yeah, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ o. Mo fẹ́ dá sétò yẹn ni o.
Mo ń gbà yín.
Ṣe rí, nígbà míì wà obìnrin máa ń fa o. Ṣe rí, èmi màá fi tèmi ṣẹ̀dáfù fún yín. Èmi níyàwó, mo dẹ̀ tọ́jú ìyàwó mi dáadáa, mo dẹ̀ ṣe déédéé pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ tó wà tó bọ́ síbi iṣẹ́ kan, tó change iṣẹ́ síbi iṣẹ́ ibòmíì, ó ní ọ̀rẹ́ ọkùnrin kan tó bá délé, àròjọ ọ̀bọ yẹn fún mi. Tó bá délé, ọ̀bọ yẹn, àròjọ ọ̀bọ yẹn fún mi. Wá pè mo ní ẹni tó ń rojọ́ ẹ̀ fún mi yìí, gbogbo bó ṣe ń lọ yìí, ẹni máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, máa tó ìṣẹ́ máa bá ẹ̀ sùn. Ó ní rárá, kò lè ṣáìláì, pásítọ̀ ni, kíní kan ni. And ìyàwó mi náà dẹ̀ rè mínísítà ní church. Mo dẹ̀ trust ẹ̀ gan, but mo sọ fún, mo dẹ̀ wọ́n ẹ̀. Bó ṣe mọ̀ pé at the end of the day, wọ́n padà dóra wọn. Nígbà tí wọ́n dóra wọn, conscience ẹ̀ wá ń disturb ẹ̀. Tí bá fẹ́ fọwọ́ kàn ní lálẹ́, ó máa sunkún ni. Tí bá fẹ́ bá ṣeré, ara ẹ̀ máa gbọ̀n, kò ní lè ṣeré. But kí ló dé? But mo wá trigger ọ̀ pé ok, mo ní ṣé bọ̀bọ̀ yẹn ti bá ẹ̀sùn ni? Are you seeing another person? Ó ní rárá. Ó parọ́ fún mi for months, but a máa ṣeré nígbà míì náà, but eré yẹn kò ní dagídí. Tí bá báyàwó mi sùn, òkú mi máa bó ni. Tí n bá tún lá òbò ẹ̀ náà, òkú mi máa bó ni. Gbogbo abẹ́ kan máa ń gbẹ ni. So it continue like that. Mo wá bẹ̀rẹ̀ sí í persuade ẹ̀. At the end of the day, after 5, 6 months, ó wá jẹ́wọ́ fún mi pé lóòótọ́ àwọn dóra wọn lẹ́ẹ̀mẹ́ta. Ó sọ different time tó ń dóra wọn fún mi.
Marriage yẹn ti tán.
Nígbà tó wá sọ fún mi, mo wá ní ẹ̀dóra yín.
But because mo dẹ̀ ti promise pé tó bá jẹ́wọ́ fún mi, máa forgive ẹ̀, mi ní ṣe kankan, because èmi náà ti wò ń gbà yẹn pé mo ti mọ̀ lọ́kàn pé wọ́n ti dóra, pé tí bá fẹ́ fà omi sùn, ó máa gbọ̀n alẹ́, kó máa fẹ́ máa sunkún. But the excuse tó wá fún mi tó fi ṣe, mo ní kí ló fà tó fi ṣe? Ó ní ẹ èmi ò fóun látẹ̀ńṣọ̀n. Wọ́n látẹ̀ńṣọ̀n wọn ni mi ò fún ẹ. Ìwọ tó bá délé, èmi máa ro oúnjẹ sílé, èmi máa ń sóúnjẹ, èmi máa ń ṣe wẹlé, because ìyá ẹ wá bá wa tọ́mọ, àbúrò ẹ ń gbé lọ́dọ̀ wa. Tí n bá jí láàárọ̀, èmi mẹ́tẹ̀ máa wo bọ́ọ̀lù. Bá fẹ́ wo bọ́ọ̀lù láàárọ̀, wọ́n ní sọ pálọ̀ kó máa wo tẹlifíṣàn, kó máa wo Nollywood, Africa Magic. Máa nu yàrá mi ni. Tó bá bá mi yàrá bá mi ṣeré díẹ̀, ní pé kò bá màmá ẹ̀rọ ṣeré díẹ̀ tí wọ́n wà yàrá tiwọn.
Prince Adeyeba, I'm coming to you. Mo ń gbọ́ yín.
So to cut long story short, madam, láti gbà yẹn, marriage mi ò settle o. As I speak to you, for over 10 years now, because ìyàwó mi, mo dẹ̀ máa ń sọ fún mi for 5, 6 years, tí bá báyọ̀ mi ṣe lóko, màá bá bó ẹ pé màá fi vaseline sí okó kí tó bá sùn ni. Bàbí màá tún fẹ́ lá, màá lá, mo dẹ̀ máa ń lágbo gan, ó kàn sí sọ̀pù ni. But I just kept on going, I kept on going. Ṣé o mi yẹ yín sìn? So mi ò dẹ̀ ṣe anything fún ó nígbà yẹn náà. Òun tún fi pé bá mo yan àlè wọ́n ṣó rí mi tí mo yan àlè ní, mi ò yan àlè. Mo dẹ̀ tọ́jú ìyàwó mi, mo dẹ̀ ń do dáadáa, because tí n bá do obìnrin, because no, I know what I can do. Kò complain pé mi ò dóhùn dáadáa, but ó ní ọ̀bọ̀n yẹn máa jókòó tóun ẹ̀ bá débi sálàrọ̀, á wà pẹ̀lú òun, á wà jẹ fóun lunch, á ṣe kíní kan fóun, ọmọ àkàrà débi iṣẹ́ àwọn, ó rà fóun ẹ̀kọ́ ṣe pàtí ibi iṣẹ́ kọjọ lọ, ó jókòó tóun ní ẹgbẹ́, kò dìde lẹ́gbẹ̀ẹ́ òun tí pàtí fi tán. Ìpè tí bàbá wọn lọ pàtí, èmi máa dìde, màmá káwọn ọ̀rẹ́ mi káàkiri. Gbogbo excuse tó wà tenable, but I forgave her. She is still in my house. Gbọ́mọ̀ sọ yìí, it happened 10 years ago, but I will tell you the greatest mistake I made was forgiving her. Honestly, because báyìí mo pé tani máa sọ fún pé n bá omi ìdààmú lè jáde torí pé ó dá ó yà lè dà ìjẹ́ni fẹ́ sọ fún yàn kan. This what I'm telling you lẹ́nu yìí, mi ò sọ family ẹ̀ kankan o. I'm just telling this fáwọn èèyàn kan lè gbọ́ ni, because the only person tí mo sọ fún was one pastor tó wá preach in church me, and I see him as an elderly person, a correct guy. Yẹn sọ fún wa pé, ah, ó wọ́n náà pé òun náà ṣe mistake rí àti pastor, pé òun ṣe mistake rí, Ọlọ́run dì pẹ̀lú òun. Ìyàwó mi dì pẹ̀lú mi o, máa sọ so bá mi máa bá mi dálé, a máa ń jà gan, but I still kept going because n fẹ́ kọ́ ọmọ mi dàgbà sí i. So ìgbà mi wà, ọkùnrin oníṣẹ́ kan irú èmi ń sìn, bàbá mi for months, a lè má dọ̀rọ̀ anu lè bá yẹ fọ́ kan, máa kọ̀yìn sí mi, máa bá mi jà, máa sọ̀rọ̀ sí mi, because that ọ̀gbọ́n yẹn ti implant nǹkan mi sórí ẹ̀. I don't know, but I'm still ongoing.
Okay, ẹ ṣé gan.
I cry every day inside of me ni o. So kò ṣe gbogbo ọkùnrin náà ló máa ṣe kíní òbí wà lọ́wọ́ obìnrin náà. Ẹ ṣé, madam o.
Prince, I haven't said pé kí wọ́n lọ ṣe coded, but I'm just saying wípé kò ẹ jẹ́ kí n sọ fún yín, that is the truth. This is what is happening. I am not, àwọn obìnrin, they are adults. Àwọn tó bá ti bímọ, wọn ń ṣọmọdé. It's what is happening. It's not commonsensical. Obìnrin tó ọkọ tó, ìwọ ọkùnrin ni kò tún ilé ẹ, kò redress ilé ẹ, kò jẹ́ kí ilé ẹ dáa. Kò sí obìnrin, that's why you always find àwọn obìnrin tó ń ṣe nǹkan tó ń ṣe tí wọn ò dẹ̀ ní lọ. Kò sí obìnrin tí ọkùnrin tọ́jú ẹ̀. It's only a stupid woman that will leave a man tó ń sanwó school ọmọ, tó wà nínú ilé, tó ń tọ́jú ẹ, kó wá ló fẹ́ fílẹ̀ nítorí kò du ẹ. Ntọ́ ẹ rí náà lè máa rí kó dẹ̀dì náà máa ṣe káàkiri. That is the truth. So ọ̀nà tó fún máa lè dóyàwó ẹ̀ tí òfin ní ṣe coded là ń sọ, because now ẹ máa tàm ẹ sí nǹkan mi. Though me, I don't even give a damn though. Mo care? I don't care about how you feel about me. It doesn't really matter to me. It's not gonna kò tiẹ̀ ní ṣe anything to me. I don't care how you feel about me. Báwọn èèyàn bá ṣe feel, bẹ́ẹ̀ Ọlọ́run bá ṣe feel about me and bí bá ṣe feel about myself ló matter. So bí ẹ bá ṣe fẹ́ gbé, ẹ ṣe gbé. And I will continue to, mo máa continue láti say this till thy kingdom come ni wípé it will only a stupid person.
It's only a stupid woman tí ọkọ ń sanwó school ọmọ, tó ń sanwó ilé. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ gbọ́, if you don't look after, kó lọ wá ọ̀nà tó máa fi safeguard ilé ẹ tí ò ní rí bẹ́ẹ̀. There is no woman that will abandon the marriage because a man is no kò fuck ẹ pé kò do. No, tó bá ń lù ú, tó ń fìyà jẹ, tó ń fún ní ìbànújẹ́, ó lè fi ilé ẹ̀ lẹ̀. But a woman, a wise woman will never leave her marriage nítorí pé ọkọ òdo. Ntẹ́ ń rí ilẹ̀ màmá rí bíi pé kọ̀rọ̀ ẹ̀yìn dó wọn, bíi pé kí àwọn ẹlòmíì dó wọn níta, bíi pé kí kinní kan dó wọn níta. Tẹ́ ẹ̀ bá ti satisfy wọn, you continue to get this. Wípé wọ́n máa lọ yẹn, wípé yàn kan ní because of that. Is it that easy to go? Most of these women, ọ̀pọ̀lọpọ̀ wọn ti put gbogbo ìgbésí ayé wọn sínú marriage, and you think they want to abandon their marriage because of what? What? No, it's not gonna happen. Hello?
Mo ti send ẹ̀ sí yín, mo ti ṣe fídíò ẹ̀, mo ti send ẹ̀ sí yín.
Okay, màá wò nísìn, màá pè yín padà.
Okay.
All right. It's not gonna happen. There is no woman that will do that. So nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, you will continue to get it. And for tẹ́ bá wá ń sọ wípé Yínká jókòó sí bí a máa kọ́ àwọn obìnrin, that means you're telling me ẹ̀ ń belittle àwọn obìnrin yẹn, ẹ̀ ń downgrade wọn, ẹ̀ ń relegate wọn to the background. When you say èmi á jókòó síbí, màá máa fiddle pẹ̀lú brain àwọn obìnrin, that means pé àwọn obìnrin tẹ́ fẹ́ sílé, wọ́n wà dumb ni wọ́n. Ẹ̀ sọ ẹ̀ ń relegate status wọn to the background ni. When you say they cannot think, they don't know what is good fún wọn, then you are saying àwọn obìnrin tẹ́ ẹ gbé sílé, they are stupid. So are you telling me pé an ideal woman, a normal woman will not know pé ọkùnrin tó ń sanwó school, tó ń look after àwọn ọmọ, tó ń look pé tí ò bá fún òun ní attention, ó fi pé èmi ni mo ṣe máa sọ fún wọn pé wàá rob Peter to pay Paul? You think I'm the one that will start telling them that? You really think so? Anyways, mo sì ní a lot of, mo sì ní àwọn, I think I'm gonna continue this another time because mo sì ní àwọn nǹkan tó pọ̀ tí mo fẹ́ play, and a lot ló ti pè mí tó fẹ́ pè wọlé, but bẹ́ẹ̀ ni mo àwọn èèyàn kan distract mi nítorí wọ́n fẹ́ fi àwọn nǹkan kan wọ̀n mí. However, àwọn tí mo bá lè pè, màá pè wọ́n, but don't even put, just keep it out of your mind that a woman will leave you, that wise woman or wise woman will leave inú ilé nítorí pé òdo wọn àbò fún wọn attention. Go and start giving your woman attention and go and start giving your man attention. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ ọ̀rẹ́ yín and gbogbo ẹ ti rí gbogbo ìrìn bí ọ̀rọ̀ ọ̀rẹ́ ń dó ọ̀rẹ́ ń dó ìyàwó ẹ, ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀, ẹ ti rí gbogbo ìrìn yẹn, ẹ safeguard ẹ, ẹ má jẹ́ kó happen. Ẹ ti rí bí àwọn ọ̀rẹ́ yín lóbìnrin ṣe ń dó ọkọ yín. Èyí tẹ́ ń sọ̀rọ̀ jù, tẹ́ yẹ pé ọ̀rẹ́ yín gan ti mọ shape okó tó wà lábẹ́ ọkọ yín, ẹ ṣọ́ ẹnu yín. Hello? Tẹ́ ń sọ̀rọ̀ jù, tẹ́ ti rí pé ọ̀rẹ́ yín ti mọ shape okó tó wà lábẹ́ ọkọ yín, ẹ ṣọ́ ẹnu yín, ẹ ṣọ́ ẹnu yín. Ẹ̀yin tẹ́ ń gbàyàn sílé, tí ó jẹ́ wípé tó bá gba obìnrin sílé tó nídìí, kó wọ cardigan, kó wọ jacket, kó wọ anything, kó cover up, ọpọlọ ọkùnrin máa sọ wípé òbò tuntun ló wà lábẹ́ ẹni tó gbà sílé. Ò bá wọ sexy wears, kó wọ anything, ọpọlọ yẹn máa rí ẹni tó wọ jacket torí òbò tuntun ló wà lábẹ́ jacket yẹn. Kẹ́ ẹ rò ó, kẹ́ ẹ mú, kẹ́ ẹ ṣọ́yàn gbà sílé, especially a young marriage. I don't know you, I don't even know what to say again. If I máa twist nǹkan, you think I care? I don't really care o. Ẹ mọ̀ pé èmi mo ní very thick skin. I've always told you this and I'm saying it now. Mo ní thick skin. Nǹkan ò kí ń tètè get to me, and the more táwọn èèyàn bá ń ṣe nǹkan tó bá fìpá àwọn fẹ́ máa pull mi, the more tí agbára mi máa lé sí. Hello, ìyá mi. Hello?
Yes, hi.
Hello, ṣebí nọ́mbà yìí ló pè mí sí, mo dẹ̀ pè padà, èwo lásán?
Do you speak English, please?
Ṣó ti yé yín? Ẹ try láti look after your woman.
And the woman, look after your home, guide your home. Ẹ má ṣe ẹ ọ̀rẹ́ mi ní bestie. Ẹ lè ṣe bestie níta. There are things that are parts tí ẹ gbọ́dọ̀ cross. Àwọn parts kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ cross. Thank God I'm not the type tó máa tó lọ́rẹ̀ẹ́. Anyways, I have a lot of acquaintances, but I've got few. I don't even have friends. That's the truth. Mi ò ní ọ̀rẹ́ kan tí mo lè sọ pé ọ̀rẹ́ ni eléyìí, pé okay, ọ̀rẹ́ Tinuwọ̀de. Acquaintances ni mo ní, and I'm proud to say it. I'm saying it. If anybody wants to get angry or ẹ má over this, ẹ má bínú. That is just me. I'm not very good pẹ̀lú ọ̀rẹ́. I'm not very good. Mi ò mọ̀ ṣe, mi ò mọ̀ bó ṣe ń wáyàn lọ. Mi ò ní ẹsẹ̀ tó fi ń wáyàn lọ. Mi ì dẹ̀ lè expect kọ́rẹ́ máa wá mi wá kí n má wá wọn lọ. Ó máa dàbí ni pé pride ni. Ibi tí wàhálà ti máa ń bẹ̀rẹ̀. Ibi tí wàhálà ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. So tẹ bá àwọn mi ní, you understand? So please, ẹ̀yin ọkùnrin, look after your woman. There is no woman that will abandon the matrimonial home because you don't have time for her or because you're not looking out. I mean, you're not, ẹ èmi ẹ má jẹ́ sòyìnbó ẹ do. Kò sọ́kùnrin obìnrin tó máa kúrò ń bẹ̀, ó máa lọ wọ́rọ̀ kan fi ṣàdáni. Ó máa lọ wọ́rọ̀ kan fi ṣàdáni, torí pé obìnrin lè sọ pé mo ti torí pé ọkọ mi nà mí, mo kó kúrò nílé. Mo ti torí pé ọkọ mi kò wà responsible, kò tọ́jú àwọn ọmọ, kò tọ́jú mi, kò tọ́jú kíníkan, mo kó kúrò nílé. Obìnrin ò ní lè sọ pé kò dó mi, mo kó kúrò nílé. You and I, a máa criticize obìnrin yẹn, a máa run it down. You and I, a máa judge obìnrin yẹn, a máa ló yó tó ń wá bẹ́kùbẹ́kùn. Wàrà sí wọn náà ò lè gbà. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ máa criticize irú àwọn obìnrin yẹn, ẹ lè gbárù ẹ ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara yín, but nítorí ìdí yín ò tí ì tú síta, ẹ wá máa condemn obìnrin míì. You men should go and get this and get it into your skull and get it straight. Ìwọ obìnrin náà, get it straight pé if you do not look after you, if tó o bá okó okólì and òbòlì, tó o bá ti look after ọkọ ẹ okólì òbòlì, tó o dẹ̀ ti look after ìyàwó ẹ okólì, wọ́n á bẹ́ ẹ do, kò ní lọ. Kò síbi tó fẹ́ lọ lẹ́yìn ọmọ mẹ́rin, kò síbi tó fẹ́ lọ lẹ́yìn ọmọ mẹ́ta tó o dẹ̀ ń tọ́jú ẹ̀, tó ń sanwó school ọmọ, tó ń sanwó ilé ọmọ. In tó máa máa ṣẹlẹ̀ rèé: àwọn ọ̀rẹ́ yín ló máa máa dó wọn, àwọn neighbor, àwọn àbúrò yín ládùúgbò ló máa máa dó wọn. Wọn ò ní lọ anywhere. Àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti put gbogbo ìgbésí ayé wọn, náà ti gbé sínú marriage. Ṣé wọ́n máa lọ náà lọ start all over again? Do what is right and save yourself emotional problem. Màá tún gbé topic mi síta, ẹ tún rí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé. Gbogbo àwọn tẹ rí ìmí ẹgbọ́n ní obìnrin wo lẹ gbọ́ tó sọ pé kò fún mi lówó? Ó ní kò ní time fún mi. My husband doesn't have time for me. Kò kí ń dó mi, kò ní time fún mi, kò ní time fún. Ìkọ́ tiẹ̀ tún sọ pé ó máa ń fún mi lówó, ṣùgbọ́n kò ní time fún mi. Ó máa ń fún mi lówó, kò ní time fún mi. Anyway, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe training nípa bí wọ́n ṣe ń ṣe irú nǹkan tí mo gbà lénìí, vitamin C. Can you see my skin? See tó ṣe dàbí butter kẹ́ máa fi jẹ̀kọ. See, it's not cheap ṣá o. Ẹ wò, mo ṣe gbà lénìí ni, mo tún gba ìmíì lénìí. It's not cheap o. Vitamin C kẹ́ kọ́ bẹ́ẹ̀ ṣe face rejuvenation. Tó bá fẹ́ ṣe, ẹ pè nọ́mbà yìí, ẹ kàn sí olúléeṣẹ́ ń bọ̀. Ẹ kàn sí olúléeṣẹ́ Jolacom Aesthetic Academy tẹ́ bá fẹ́ kọ́ bó ṣe ń ṣe. Iléeṣẹ́ wọn wà ní 417 Old Kent Road, London, 417 Old Kent Road, London. Ẹ pè wọ́n bóyá o fẹ́ ṣe IV therapy, facial luxury, massage therapy, laser, nail treatment, manicure, pedicure, acrylic, Training and master class courses. Tó bá fẹ́ ṣe, ẹ pè nọ́mbà yẹn. Wọ́n ń ṣe training lọ́wọ́. Tẹ́ bá mọ iye tí mò ń ná ní bí mo ṣe jókòó sí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, £500 ti kọjá lára mi lénìí lórí gbogbo àwọn kíní facial mi àti ara mi. I rarely even use cream now. Most of the time I don't cream my body. Mo ò tẹ̀ ń lo cream. I don't cream my skin most of the time now because àtijọ́ tí mo ti wà lórí kinní yẹn, ó kàn fún mi ní natural cleansing ní láti inú. So you can call, ẹ lè pè wọ́n tẹ́ bá fẹ́ learn bó ṣe ń ṣe. Tẹ́ bá fẹ́ learn bí wọ́n ṣe ń ṣe, ẹ pè nọ́mbà yìí, ẹ pè wọ́n sórí +447950195248, +447950195248. Ẹ pè wọ́n sí orí nọ́mbà yẹn tẹ́ bá fẹ́ learn. Owó wà nídìí kinní yẹn gan. Èmi náà ń lọ ṣe kinní kíláàsì yẹn o. Owó wà ń bẹ̀ gidigidi gan. Ẹ̀yin tẹ́tí ẹ̀ máa ń lọ sí Nàìjà dáadáa, ó máa dàbẹ́ ni pé ẹ lọ ṣẹ́ṣó ni. Honestly, owó wà ń di ẹ. Mo sọ fún yín pé bíi £500 ti jáde lára mi lénìí pẹ̀lú owó gbogbo nǹkan tí mo ṣe o. Wọ́n gbé machine yẹn, wọ́n gbé gbogbo ẹ̀ wá sọ́dọ̀ mi, ó ti jáde lára mi torí mo máa sanwó pé wọ́n wá sọ́dọ̀ mi. So ẹ pè nọ́mbà yìí, +447950195248. Jolacom Aesthetic and Academy. So ẹ pè wọ́n tẹ́ bá fẹ́ ṣe irú àwọn nǹkan báyìí, tẹ́ bá fẹ́ mọ̀ bó ṣe ń, tẹ́ bá fẹ́ learn bí wọ́n ṣe ń ṣe IV. Ìyá, mo ṣe ṣe advert yín tán ni mo kàn pè yín. I just called. Mo rò bí ẹ máa lè pè, ẹ máa lè sọ̀rọ̀, but mo ti ṣe because she didn't pick the call when I called.
Okay, ma.
Mo ti ṣe. So then for those of you tẹ́ fẹ́ send owó lọ sí America, lọ sí Nigeria, tẹ́ fẹ́ exchange, ẹ download Gmot app lórí Apple Store or lórí Play Store fún gbogbo yín tẹ́ bá fẹ́ send owó lọ sí Nigeria, lọ sí anywhere. Àwọn lèmi náà ń lò, èmi náà ń lò wọ́n, wọ́n dẹ̀ ń ṣe dáadáa, kò ṣe.
Do you want to send money to Nigeria with high speed, low fee, and no hassle? Try Gmotap. Gmotap is a reliable platform that allows you to transfer money to your loved ones in Nigeria. Download Gmotap today from Google Play and App Store and send money to your loved ones to Nigeria from the comfort of your home. Bó bá fẹ́ fowó ránṣẹ́ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì sí orílẹ̀-èdè Nàìjíríà, Gmotap ni kó o lò. Gmotap á fún ẹ láǹfààní láti fowó ránṣẹ́ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì sí àwọn èèyàn rẹ lórílẹ̀-èdè Nàìjíríà láláì ní làálàá tàbí bayobayo nínú. Download app Gmot lónìí kí ìwọ náà darapọ̀ mọ́ àwọn ènìyàn tó ń lo Gmot app láti fowó ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Download app Gmot látòrí Google Play tàbí App Store. Gmot app is the brainchild of Global Investment located at Unit 1, 5 Clock.
Mo rò pé ẹ gbádùn. Ẹ̀yin tẹ́ ń pè mí lórí fídíò yẹn, ṣé ẹ sick ni?
Do you want to send money to Nigeria with high speed, low fee, and no hassle? Try Gmotap. Gmotap is a reliable platform that allows you to transfer money to your loved ones in Nigeria. Download Gmotap today from Google Play and App Store and send money to your loved ones to Nigeria from the comfort of your home. Bó bá fẹ́ fowó ránṣẹ́ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì sí orílẹ̀-èdè Nàìjíríà, Gmotap ni kó o lò. Gmotap á fún ẹ láǹfààní láti fowó ránṣẹ́ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì sí àwọn èèyàn rẹ lórílẹ̀-èdè Nàìjíríà láláì ní làálàá tàbí bayobayo nínú. Download app Gmot lónìí kí ìwọ náà darapọ̀ mọ́ àwọn ènìyàn tó ń lo Gmot app láti fowó ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Download app Gmot látòrí Google Play tàbí App Store. Gmot app is the brainchild of Global Investment located at Unit 1, 5 Clockhouse Avenue, Barking, IG 117FX, United Kingdom, UK. Or visit our website at www.gmot.co.uk or call 0748 3384 584 or 0208 591311. Gmot app, sending money to Nigeria with no hassle.
There are things that you do that will give you out to people for, like, you make people to know how intelligent you are. You can't be calling ẹni tí ò kí ń ṣe your family member or your friend ní kẹ́ máa call it for the first time, and you're calling such person on video to see what? Èmi àti ẹ ò ní relationship, àti sọ̀rọ̀. You're not my friend, neither my family, and you're calling me on video. Fún kíni? Fún kíni? You don't do that to people. Show some respect. Ẹ máa pèèyàn ní fídíò, ṣé àkín ro nǹkan ni? How can you be calling me on video? Ẹ jẹ́ kí n sọ fún yín, calling me pẹ̀lú fídíò bí anathema ló máa ń jẹ́ to my system. So when you do that, mi ò tiẹ̀ kí n fún ní second thought kí n tó block ẹ off. Apart from me, don't do it to people. Even as a woman, as a wife, kó tó pe ọkọ ẹ ní fídíò, wàá kọ́kọ́ pè é lórí call pé ṣé kò mind video call, because o mọ ibi tó wà. Let alone o kì í ṣọ̀rẹ́ mi, a kì í ṣe family, ẹ̀ ń pè mí lórí fídíò to see what? You can't be doing that to people. When you do such thing, àwọn èèyàn máa lè mọ̀ wípé bá àlàkà ẹ̀, a kì í ṣọ̀rẹ́, a kì í ṣe family, o bá mi sọ̀rọ̀ rí, and you be calling for the first time, you be calling me on video to see what? I don't understand. Mi ò mọ̀ o, bóyá I don't, mi ò mọ̀ o, mi mọ̀ why táwọn èèyàn ṣe máa ṣe bẹ́ẹ̀. Anyway, ó yẹ kí n treat case ọmọ tí bàbá ẹ̀ bá sùn yẹn lénìí, but I won't be able to treat that case today. I will come to treat that case tomorrow because màmá ọmọ yẹn, wọ́n ti ń threaten ẹ̀, wọ́n ní kó drop case yẹn. Àwọn babaláwo ti pè é, wọ́n ti threaten ẹ̀, àwọn ọlọ́pàá ti ní kó má sọ̀rọ̀ yẹn mọ́, tó bá sọ, wọ́n ṣáà ń threaten ẹ̀ lóríṣiríṣi. Wọ́n gbé result wọn jáde, wọ́n ní nǹkan kò ṣe ọmọ yẹn, ó ní infection ni. Wọn ò wá mọ̀ pé ọmọ yẹn, ibi tí ọmọ yẹn ń gbé, màmá yẹn ti mú ọmọ yẹn lọ sí hospital, wọ́n ti ṣe test fún, result yẹn dẹ̀ ti jáde. So àwa, excuse me, àwa ní result yẹn lọ́wọ́, but tomorrow, if I have time tomorrow, I will come to treat the case tomorrow. But for now, let me just call it a day. A dẹ̀ máa ríra some other time. Thank you very much for being part of this beautiful program. Mo mọ̀ pé ti learn one or two lessons from this program. A tún máa ríra lọ́la ní agbára Ọlọ́run. Kásùnláyọ̀. Shabarikolo.com, new development ni pé àwọn èèyàn, especially obìnrin, wọ́n ti lọ ń register ń bẹ̀. And please, bẹ́ẹ̀ bá ṣe ń register, ẹ máa try láti máa chat lórí ibẹ̀. Ẹ̀yin lẹ fowó yín register, please keep chatting. Ẹ̀yin ọkùnrin náà, ẹ máa chat. Ẹ lọ register ń bẹ̀, www.shabarikolo.com. And for those of you that normally call, ẹ máa sọ fún mi pé I want to share something with you, first think about it. Whatever tẹ́ni tẹ́ fẹ́ share pẹ̀lú mi, how does it affect me? Báwo ni? How is it my problem? How do you think, what do you think, what makes you feel I'll be interested in whatever you have to say? So please, kẹ́ tó sọ fún mi pé fẹ́ share anything pẹ̀lú mi, first call me and ask me, èló èló ni mo fẹ́ gbà. You can't just call me and tell me I want to share something with you. Kí ni something tẹ́ fẹ́ share pẹ̀lú mi? Kí ló fẹ́ ṣe fún mi? So until I come your way some other time, thank you very much. Thank you so much for being part of this wonderful program. I will see you again. Have a blessed night. Bye.